Gbọ́, ṣé lóòótọ́ ni wọ́n ti gbé gba ọ̀dọ́ wa wá, wọ́n dẹ̀ ti ń bi wá léèrè? Ẹ gbọ́, ṣé lóòótọ́ ni?
Òótọ́ ló fẹ́ jọ.
Òun láriwo táwọn èèyàn ń béèrè. Wọ́n ní DJ Babs J, gbogbo òṣìṣẹ́ QH Radio, ṣé lóòótọ́ ni o?
Ọ̀hún. Ó fẹ́ jò òótọ́ ni.
Bá a ṣe ń gbọ́, bó ṣe gbé wá, bó ṣe béèrè.
Ó fẹ́ farajọ.
Wọ́n láwọn rí i pé a sọ̀rọ̀ kan lánàá, àwọn dẹ̀ mọ̀ pé tọ́rọ̀ bá ti rí báyìí, wọ́n náà máa fi wá wé àáfàá ní o. Àáfàá dẹ̀rẹ́ tó bá ti sọ̀rọ̀, ó di dandan kójó kù kiri.
Òjò kù. Àbọ̀ àtìgbà tèmi ti ń sọ̀rọ̀, òjò kù, alájà.
Tọ́rẹ́ yìí sáfà ni ibẹ̀ ìpàrọ̀ wà sílẹ̀ yìí.
Ọ̀dà ẹ̀yin tẹ́ wá jẹ́.
Àáfàá làwà.
Ẹ̀yin tó jẹ́ chief imam.
Èmi ti sọ̀rọ̀ tójú òkú rè, bójú yìí ò tiẹ̀ wá pápá rọ̀.
Lọ́jọ́ wo?
Ó ti pẹ́, ebi inú oṣù tẹ̀lé yóò oṣù kìíní.
Ṣe ní evidence?
Ṣé evidence òjò tọrọ?
Evidence.
Mo gbé mi òjò no, ó kù kò àárọ̀, ebó kù ni.
Ẹ ó kù.
Èyí ò kì í lẹ́fídẹ́ǹsì òjò tó kù.
Ẹ máa fídíò ẹ báyìí, máa ṣe kúrú, ẹ máa rí, ẹ máa ṣáà máa rí fídíò.
Tó bá ti dìgbà míì, èyí mọ̀ báyìí fídíò, ṣé yẹn máa fídíò kùkùkùkù bóyá òkú ebi ìtẹ̀yẹ tiẹ̀ fídíò ní pé òjò rọ̀.
Irọ́, kéèyàn lè bá bóyá ní gbogbo nǹkan sìn, ó ti nídìí evidence o, alájí.
Ẹ ká má parọ́ wájú Ọlọ́run àti èèyàn. Tá a bá ní parọ́.
Gbogbo nǹkan ti nídìí evidence o.
Tá a bá ní parọ́.
Ṣé rí bí mo yẹ wà yìí, nǹkan
Ẹ ti máa sọ àwọn ọ̀rọ̀ tí pé kì í wọ̀ mí létí, ṣùgbọ́n tí evidence tẹ̀ sọ yẹn wà lọ́ọ̀yì.
Ó wọ̀ yín létí.
Ó yẹ kéèyàn mọ evidence fún gbogbo nǹkan níbi táyé dé dúró báyìí.
Níbi tí ayé dé dúró.
Nítorí àwọn karambani èèyàn ni o.
Bẹ́ẹ̀ni, Alájí, bẹ́ẹ̀ni.
Nítorí karambani èèyàn ni.
Torí.
Ìròyìn pé ṣé wọ́n ti forí Yọmí sílẹ̀ gangan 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 àti Queen Naomi, òun làwọn èèyàn gbé wá sọ́dọ̀ wa. Wọ́n làwọn mọ̀ pé àní mú ìròyìn ẹlẹ́jẹ̀ wá fún àwọn o. Wọ́n ní gbogbo ẹ̀dẹ̀rẹ̀ àwọn ti gbọ́, ó dẹ̀ ti kún ojú òpó íńtánẹ́ẹ̀tì rẹpẹtẹ wípé wọ́n ti forí Yọmí sílẹ̀, wọ́n ti fi sílẹ̀. Ọ̀pọ̀lọpọ̀ náà dẹ̀ rí i pé ìròyìn yẹn ti kún ìta wípé wọ́n ti forí Yọmí Hamzat àti Queen Naomi sílẹ̀ o. Wọ́n ní tọ́rọ̀ bá wá rí báyìí, ṣé ẹ mọ̀ pé dandan ni pé káwọn ó bi wá léèrè? Àwọn mọ̀ pé tá a bá fi sọ fáwọn pé bẹ́ẹ̀ ni, a jẹ́ pé wọ́n ti fi ilẹ̀ nìyẹn. Wọ́n ní ṣùgbọ́n tá a bá ti ní bẹ́ẹ̀ kọ́, àwọn mọ̀ pé kò rí bẹ́ẹ̀ nìyẹn. Wọ́n ní ṣùgbọ́n àwọn gangan ti ń jubiléètì báyìí torí pé ìròyìn yẹn, wọ́n ló ti gba gbogbo ojú òpó kan. Mo lókè aṣọ àṣàlàyé bí ó ṣe jẹ́ gangan, àwọn àṣàlàyé ẹ̀ fún yín pẹ̀lú ìdùnnú láfi ṣàlàyé ẹ̀ fún yín. DJ Babs J, jẹ́ kí àwọn aráalé, tá a bá ti kí àwọn aráalé tán, ní táwọn aráalé fẹ́ gbọ́, ká tètè lọ gbé bá wọn.
Bẹ́ẹ̀ni.
Ọ̀yá, ká máa lọ mbẹ̀.
A fi àsìkò yìí, a fi dúpẹ́ lọ́wọ́ Elédùmarè fún kálukú wa nínú iléeṣẹ́ QH Radio, fún gbogbo àwọn tí wọ́n ń gbọ́ wa, gbogbo àwọn fáǹsì wa pátápátá, a dúpẹ́ lọ́wọ́ yín wípé ẹ ṣé o, àmọ́ lóore o, torí ọpẹ́ olóore àdáǹdàtàn ni. Gbogbo bíkíbi tẹ́yìn náà bá wà, màmá ra lànà gbọ́ ẹ, a tún ti wá dé sí orí ètò lénìí torí wípé ayé ti mọ̀ wá pé tá a bá ti ń gbọ́, tó bá ṣe ń gbóná Táwa bá tá a bá dẹ̀ wá wò pé bóyá ó ń gbóná jù, torí kó má bàa bó yín láwọn, àwa máa bá yín fẹ́.
láṣẹ mu wa.
Tá a bá ti wá fẹ́ yẹn.
Àwọn tẹ́ ẹ bá ti wá ń fẹ́ kẹ́ ẹ mọ́ súfèé ni o. Wọ́n ní tá a bá ń yan ẹ̀pà tàbí gúgúrú fún afọ́jú, ẹ máa sì húúú, yóò lè mọ̀ pé kì í ṣe pé òun ọ̀jẹ̀.
Bẹ́ẹ̀ ni, tá a bá dẹ̀ ti ń yànnàná gbogbo ẹ̀, àwa náà máa wò bóyá òótọ́ ni àbí irọ́ ni, torí pé a kò fẹ́ mú irọ́ wá fún yín, torí Yorùbá bọ̀, Yorùbá lọ, wọ́n bọ̀, wọ́n ní àìtí torí àwíjàre
kí tọ́ tán lẹ́nu.
Àwa lè ti torí pé a
kúrọ̀ níyì sí rèé, èèyàn padà tẹ́ ni.
Bẹ́ẹ̀ ni.
Wàláì tàlá.
Bẹ́ẹ̀ ni, torí Torí àwo wa fẹ́ ti torí pé ká fẹ́ sọ̀rọ̀ kó wá dín pé ká máa parọ́.
èèyàn olúwẹ̀ padà tẹ́ ni. Ọ̀rọ̀ tá a wá ń sọ tá a fi ń gbà yìí, àwọn ò fẹ́ sọ tẹ́.
Àwo ò fẹ́ sọ tẹ́.
Ẹni bá a sọ fún ìlànà pa àgbà lẹ́tà ayọ̀, nígbà tá a sọ fún yín pé a rí lẹ́tà yẹn kà, gbogbo èèyàn náà dẹ́ confirm ẹ̀ pé bá a ṣe sọ̀rọ̀ yẹn tán lánàá, ẹ̀yin tẹ́ bá ti wo íńtánẹ́ẹ̀tì dáadáa, ẹ̀rí pé Alájà Kaola padà tí wàá ṣe appreciation tí wọ́n fi dúpẹ́ lọ gbogbo àwọn tí wọ́n rìnrìn àjò yẹn Tán fi ní ó ti set láàṣàtà náà yẹn.
wọ́n rìnrìn àjò.
But bó ṣe di lẹ́nu báyìí, ìròyìn tẹ̀lé lórí social media, gbogbo yẹn náà dẹ̀ gbọ́ pé ah, wọ́n ní wọ́n ti forí omi àti Queen Naomi sí. À ń padà bọ̀ ń bẹ́ẹ̀ o, à ń padà bọ̀ ń bẹ́ẹ̀ o. Akíyín lọ́tún, akíyín ló sí, akí ọkùnrin, akí obìnrin. Ètò ló onígbọ̀wọ́ bá a ṣe máa ń sọ, onígbọ̀wọ́ ló lẹ́tọ̀.
Ẹ jẹ́ ká sáré délé iṣẹ́ OEA. Tá a bá ti dé báyìí, á wà bọ́ sínú àgbàmì ètò. Ṣùgbọ́n gbogbo ẹ̀yin tó bá jẹ́ pé ẹ Yèyé Oge QH Radio, àná bẹ́ẹ̀ dé wọn.
Bẹ́ẹ̀ ni.
Asẹ́ẹ̀tì fún wọn. N tó ṣẹlẹ̀ á padà sọ ọdún. Wọ́n bá wa sọ̀rọ̀ lánàá lórí ètò. Ìyẹn Mrs Id Noble.
Noble, bẹ́ẹ̀ ni.
Yèyé Oge QH Radio, ìṣẹ̀lẹ̀ tó ṣẹlẹ̀ tá a fi lè gbé champagne lọ́wọ́ mọ́ lánàá, fóònù wọn sọnù, wọn lè communicate. Àwa náà dẹ̀ mọ ọjọ́ tí kinní yẹn bọ́ sí, but a dúpẹ́ pé àná yẹn àpàpà kí wọn, a tún máa tún wọn kí lẹ́nìí. Orin ilẹ̀ wọ́n sì sọ pé àwọn fẹ́ kẹ́ voice àwọn adìẹ ni wọ́n fẹ́ kẹ́ fi kí ẹ kú ọjọ́ òbí ní tí wọ́n náà béèrè lọ́wọ́ yín nìyẹn pé voice àwọn adìẹ ní kẹ́ ẹ lò. À ń bọ̀ ń bẹ̀. Ẹ jáde lè ṣe OEA, gbogbo ẹ̀yin yẹn.
Ẹ ti ń dẹ́rù bà mí báyìí.
Ah, tọ́lọ́jọ́ òbí náà fẹ́ nìyẹn. Ẹ rò pé lásán lẹ́mú champagne.
Ẹ ti ń dẹ́rù bà mí àlọ́.
Tọ́lọ́jọ́ òbí bá ti ní nǹkan fẹ́ nìyẹn, tẹ́ gbọ́dọ̀ lò nìyẹn.
Ẹ wọ́n wá láti pè náà níṣẹ́ bẹ́ẹ̀ ní fọ́n ti rí fóònù padà báyìí.
Ẹni.
Ẹ já sáré lọ.
Ẹ já gbọ́ polówó
Ẹ já.
Iléeṣẹ́ OEA ní a sọ fún yín pé gbogbo ẹnikẹ́ni tí àìsàn tàbí àrùn kan bá ń ṣe lára wọn ní kẹ́ ẹ fọkànbalẹ̀. Ìdí abá ni wípé kẹ́ ẹ gbìyànjú. Wọ́n ní gbogbo nǹkan tó bá dàbí àìsàn tàbí àrùn tó bá ti ń yọ yín lẹ́nu nínú body system yín, ẹ̀yin ṣáà pè wọ́n, kẹ́ ẹ dẹ̀ sọ fún wọn báwo ló ṣe ń ṣe yín, báwo ló ṣe ń ṣẹlẹ̀. Ó tán. Tán bá ti gbọ́, ojú ẹsẹ̀ náà máa fún yín lóògùn tẹ́ máa lò sí irúfẹ́ àìsàn tàbí àrùn bẹ́ẹ̀. Ẹ kú kalẹ̀, ẹ já gbọ́ polówó wọn.
OEA herbs and shrub spices. OEA. Gbangba gidigba la dúró fún ìlera tó péye.
Bẹ́ẹ̀ ni o, àlàáfíà ló ṣe é ṣayé, àìsàn ò ṣe é lò gbà. OEA herbs and shrub spices ní iléeṣẹ́ tó kájú ẹ̀ nínú ká ṣe gbòógì oríṣiríṣi tó ń ṣiṣẹ́ fún jẹ̀díjẹ̀dí, kòkòrò inú ẹ̀jẹ̀, inú rírun, ẹ̀yìn dídùn, ìdákọ́lẹ̀, kọkùnrin ó ṣe ṣàkọni, kóbìnrin ó ṣe nǹkan oṣù nírọ̀rùn, fibroid, oyún ìju, stroke, rọpárọsẹ̀, hypertension, ẹ̀jẹ̀ ríru, diabetes, gonorrhea, cancer, rheumatism, typhoid fever, karama yunni àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Àwọn egbògi tó ń jáde láti iléeṣẹ́ OEA herbs and shrub spices ló kájú ẹ̀. Ìwọ náà kàn sí iléeṣẹ́ OEA herbs and shrub spices lónìí kó gbà kó jura wọn lọ. Wọ́n wà ní OEA compound, along Old Ondo Benin Express Road, ládojúkọ Bina Farm Junction, lẹ́gbẹ̀ẹ́ Ogun State College of Health Technology, Ilese Ìjẹ̀bú, Ogun State. Ẹ tún lè pè wọ́n sórí 09159579685 tàbí kẹ́ WhatsApp wọn sórí 08186536480. OEA herbs and shrub spices, ìlera rẹ ló jẹ wá lógún.
Bó ṣe jẹ́ òun náà lẹ ti gbọ́ yẹn pé ìlera gbogbo èèyàn ó jẹ́ wọ́n lógún gan lè ṣe OEA. Fóònù nọ́mbà tẹ́ fi lè pe ọ̀gá àgbà tó ní lè ṣe òun náà ní +34 603 840 850. Ẹ gbọ́ nọ́mbà yẹn lẹ́ẹ̀kan sí: +34 603 840 850. Lẹ́ẹ̀kan sí: +34 603 840 850. Nọ́mbà yìí ló já sí apá ọ̀dọ̀ ọ̀gá àgbà tó ní iléeṣẹ́ OEA. Ṣé wá rí bí a ṣe ń tẹ̀wájú lórí ètò báyìí, bá a ṣe ń tẹ̀síwájú lọ́wọ́lọ́wọ́ báyìí, ọ̀rọ̀ kan bẹ tí mo sọ níbẹ̀rẹ̀ ètò yìí kó tó nípa máa lọ kí gbogbo àwọn aráalé ni o, ká tó lọ kí gbogbo àwọn aráalé. Tó ra máa lọ kí gbogbo àwọn aráalé láìpẹ́, tá a máa farabalẹ̀ kí wọn. A ní pé ẹni ó bá ṣe kókó tó dẹ̀ ṣe pàtàkì sí ni, a gbọ́dọ̀ fi àyè lẹ̀ láti celebrate irú wọn.
Celebrate irú wọn.
Tá a bá lo odidi ọ̀sẹ̀ kan tá a fi celebrate wọn, pàápàá jùlọ tí n bá ti ẹ̀rántí ìṣẹ̀lẹ̀ tó ṣẹlẹ̀ nípa fóònù Yèyé Oge tó sọnù tí wọ́n fi lè communicate pẹ̀lú wa, ẹ̀ ó dùn wá, but a dúpẹ́ pé wọ́n wà lálàáfíà. A dẹ̀ dúpẹ́ pé ọjọ́ ìbí wọn padà bá wọn láyé náà àná ni.
Àdúpẹ́ o, àdúpẹ́ o.
A tún wá ń continue láti tún celebrate wọn lénìí láti lè jẹ́ kán mọ rírì pé tó ẹbí wọn ti ẹ̀rántí àbí tí nǹkan kan bá ṣẹlẹ̀ sí fóònù, a wà pẹ̀lú wọn tọkàntọkàn.
Tọkàntọkàn, taratara.
A kí Mrs Id Noble.
A kí yín o, màmá.
Yèyé Oge.
Yèyé Oge.
QH Radio tó glamorous. A kí yín pé ẹ ti ṣe ọdún yìí, ẹ tún ṣe ọ̀pọ̀lọpọ̀ ọdún láyé nínú ọlá ńlá àti nínú ìdẹ̀ra.
Bẹ́ẹ̀ni, a kí yín o. Àmín o. Àmín o.
Tẹ́ ẹ bá ń gbọ́ ló kọ gbogbo QH Radio family, pátápátá.
Family. Gbogbo ẹbí.
Ibẹ̀ gbogbo wọn náà ní a kí yín o. Àwa náà sì kí yín láwa tá a jẹ́ òṣìṣẹ́ ẹbí.
A kí yín o. A kí yín
A kí yín pé gẹ́gẹ́ bí Yèyé Oge wa, a kí yín pé ìgbà ọdún kó máa jẹ́ ọdún kan ni. Ẹ ṣeun gan ni. Tó ẹ̀yìn àwọn tó ti wà lórí ìlà, kásáré lórí ọ̀fẹ́ yẹn láti kí gbogbo àwọn tó jẹ́ pé wọ́n ti wà lórí ìlà.
Ká máa kí gbogbo wọn.
A kí mọ́mì wa dáadáa.
A kí mọ́mì wa dáadáa.
Lọ́lí Mama.
Lọ́lí mama.
Matron QH Radio.
Bẹ́ẹ̀ni.
A kí Lọ́lí Mama o.
A kí yín, màmá.
Màmá, ẹ káàbọ̀ sí orí ètò.
Ẹ káàbọ̀, mà.
Adẹ̀kíyín pẹ́ kú weekend o.
Lọ́ọ́lì Mama, Matron QH Radio, ẹ káàbọ̀ sí orí ètò.
Akínyìn o.
Bákan náà, bá a ṣe ń tẹ̀wájú, akí Chief Mrs Adébọ́lá Arinsin Ọbáfẹ́mi, Yèyé Mòfin QH Radio.
Yányá.
Yányán nìyẹn o, akímọ̀mọ̀ pé wọ́n káàbọ̀. Bákan náà là ń kí Mrs Oyeleye Sherifat Bọ́láńlé láti Amẹ́ríkà ìpè wọn káàbọ̀ sí orí ètò.
Bẹ́ẹ̀ni o.
Akí wọn gan-an ni o, akí wọn tọkàntọkàn tọkàntọkàn tọkàn.
Akínyìn mà. Akínyìn.
Akí Mrs Oti Títílayọ̀ láti Àkúrẹ́ pé wọ́n káàbọ̀ sórí ètò.
Akínyìn o, ẹ káàbọ̀ sórí ètò.
Bákan náà la kí Ajírọ́ba gbogbo QH Radio.
Ká
Ajírọ́ba QH Radio káfàtà, àbí kí la tí ń tiwọn náà, kí n tiwọn náà.
Káfàtà. Káfàtà náà.
Àbí káfàtà náà.
Káfàtà ni wọ́n. Àwọn ní káfàtà.
Káfàtà ni wọ́n.
Káfàtà.
Ẹ ṣe àlẹ́ tó fẹ́ pè é, ṣe àròpọ̀ yẹ́nyẹ́ lẹ fẹ́ pè ní.
Iye ọ̀rọ̀ yẹn kọ́.
Ẹ̀hẹ́n. Ajírọ́ba QH Radio.
Káfàtà.
Káfàtà, akínpẹ̀ káàbọ̀ sí orí ètò láti UK.
Akínyìn o, bàbá.
Ajírọ́ba tiwa nìkan ṣoṣo nìyẹn o. Akínpẹ̀ káàbọ̀.
Ajírọ́ba.
Adẹ̀kí mọ́mí wa Mrs Adébùkọ́lá láti Canada.
Láti Canada.
Mrs Adébùkọ́lá àti rọ́wọ́ yín o.
Láti Canada.
Mọ̀mọ́ ti dé sórí ètò bá a ṣe ń bá yín sọ̀rọ̀ yìí.
Ẹ káàbọ̀, màmá.
Adẹ̀kí ọmọ jagun náà káàbọ̀ láti Libya.
Ọmọ jagun. Ọmọ jagun.
Akíyín o.
Ẹ máa káàbọ̀ sórí ètò.
Akíyín o.
Akínyìn o.
Bákan náà la kí Mr Rafiu Ismaila.
Ara láti
àwọn tìlú Chinchin Chong ní China.
Nìyẹn.
Kódà kí wọ́n fẹ́ wúkọ́, èdè China náà fi máa ń wúkọ́.
Àní wọ́n tún ń ké ní China. Àwọn tún ní bọ́ ṣe ń ké ní China.
Akí Mr Bello Muritala láti Tema lọ́dọ̀ wa ń bí.
Akínyìn o, Akínyìn bàbá.
Ẹ káàbọ̀. Mr Ọpẹ́yẹmí láti Real Madrid ní Spain, ẹ ṣé gan-an ni o, akíyín pé ẹ káàbọ̀ sí orí ètò yìí.
Akínyìn o.
Ǹjẹ́ ẹ mọ̀ pé báwọn èèyàn bá tó ṣe ń wọlé, á mọ̀ láǹfààní láti jẹ́ kí ẹ gbọ́. Now, gẹ́gẹ́ bí ìbéèrè tí àwọn èèyàn taari sọ́dọ̀ wa àti ọ̀rọ̀ tí àwa náà ti gbé kalẹ̀ láti fi dá wọn lóhùn ní ìdáhùn, bẹ̀rẹ̀ látòrí ọ̀rọ̀ tá a ti gbé yẹ̀wò látànà, tí wọ́n dẹ̀ lérò wípé n tá à ń sọ lọ lánàá, à ń mọ̀ pé dandan ni pé a parí ẹ̀ lénìí.
Bẹ́ẹ̀ni.
Bó ṣe wá dábò wá tí wọ́n gbé jáde, tí wọ́n dẹ̀ ti jẹ́ ká mọ̀ pé ọ̀rọ̀ tá a sọ lánàá, àwọn ti fi wá wé àáfàá o, ipe bá a ṣe sọ̀rọ̀ tán lánàá, Òjò kù lónìí o.
lójó bá kù.
Máa bí ẹ pé sójò kù àbójò rọ̀, torí yàtọ̀ wà láàrin pé òjò kù àti pé òjò rọ̀.
àtòjò rọ̀.
Sókù ní.
Gbogbo ẹ̀ náà ló lójó nù. Gbogbo ẹ̀ ló lójó nù.
Ìyàtọ̀ àwa síbi kò di ya.
Ẹ kójò wá
Tójò bá rọ̀, ibẹ̀ yìí ó gbé mi òjò.
Ẹ ó tọ́ ni náà.
Tẹ́ bá bí mi sìn pé kí lẹ́fídẹ́ǹsì òjò tó rọ̀, màá wá fún mi òjò hàn yín. Kí omi tí mo fún yín lánàá yẹn tẹ́ ẹ mu, evidence lẹ ti mú yẹn.
Mo ní mo ti mo mú evidence, mo mú evidence. Ẹ fẹ́ kí n pẹ́ lẹ́wọ̀n, ẹ fẹ́ kó lu ẹ pẹ́ láti.
Olúwa kan sọ pé tó ṣé DJ Babs ń béèrè evidence ni?
Àwọn ti mú evidence.
Evidence lẹ mú lánàá o. Mo ti mú evidence. Ẹ ti mú evidence. Evidence lẹ mú yẹn.
Olú ẹ mú evidence, ọlọ́mọ jẹ́ kó lu ẹ mú tí ò da.
Ṣé wá rí ní dáhùn sí ọ̀rọ̀ tẹ́ ń béèrè, a gbọ́dọ̀ wú fún yín láti lẹ̀ kẹ́ lè understand it fúnra ara yín, sódà tá a bá ti ń sọ ọ̀rọ̀ tá à ń sọ, á lè yé yín dáadáa.
Bẹ́ẹ̀ni.
Lóòótọ́ ni pé a ti sọ, a dẹ̀ ti fìdí ẹ̀ múlẹ̀ látàrí pé lẹ́tà tá a rí gbà, mo sọ fún yín, mo tún repeat ẹ̀ pé lẹ́tà ayọ̀ ni.
Lẹ́tà ayọ̀ ni o.
Òun la gbà. Ìdí nìyẹn tá a dẹ̀ ṣe rò pé bá a ṣe gba lẹ́tà ayọ̀ yẹn o, n tó gbọ́dọ̀ tẹ̀lé náà ni pé ká ka lẹ́tà ayọ̀ náà, ká kà sí yín létí.
Sí létí o.
Reason yẹn tí a fi gbé sí yín létí. Bó ṣe wá lọ òun náà rèé. A máa kọ́kọ́ mú jáde látàrí ọ̀rọ̀ kan tí ó kọ́kọ́ jábọ́lẹ̀ láìpẹ́ yìí.
Ó já bọ́lẹ̀ gbẹ̀.
Bí ọ̀rọ̀ náà ṣe wá jábọ́lẹ̀, ẹ̀ṣẹ̀ ni tá a bá sọ̀rọ̀ níbẹ̀. Wọ́n lẹ́ni tó jẹ́ ààrẹ orílẹ̀-èdè Nàìjíríà, tẹ́ bá rántí pé ní ọ̀rọ̀ tá a sọ lánàá, a sọ fún yín náà pé ààrẹ àti gbogbo àwọn èèyàn míì tí wọ́n bá sọ̀rọ̀, tí wọ́n bẹ̀, tá a sì gbọ́ wípé Èso rere tó so òun náà nìkan tá a gbé wá fún yín lánàá.
Tá a gbé wá yìí.
Ìròyìn mi wá padà jáde lénìí tó jẹ́ pé òun náà sọ̀rọ̀ nípa irú nǹkan tá a sọ yẹn, ṣùgbọ́n ọ̀nà tí ìròyìn náà gbà wá òun ló yàtọ̀ díẹ̀. Kí ni ìròyìn sọ? Ìròyìn ní ẹni tó jẹ́ alákọ̀ọ́kọ́ ní gbogbo Nàìjíríà, tán bá lẹ́ni tó jẹ́ alákọ̀ọ́kọ́ nínú ọmọ Nàìjíríà, ta ló nítọ̀hún? Òun náà ní president.
President ni bàbá wa Tinubu.
Wọ́n ní ẹni tó jẹ́ president o, wọ́n ní wọ́n kòrò ojú gan sí ìṣẹ̀lẹ̀ tó ṣẹlẹ̀, ìṣẹ̀lẹ̀ stampede tó ṣẹlẹ̀ ní Ìbàdàn àti ní gbogbo àwọn state.
tó ṣẹlẹ̀, Kò sẹ́ni tínú ẹ̀ dùn.
Àdà fún yín o.
Kò sẹ́ni tínú ẹ̀ dùn.
Ntí àwọn èèyàn sọ náà nìyẹn pé already kò wúlẹ̀ sẹ́ni tí ò ní kóró ojú sí irúfẹ́ ìṣẹ̀lẹ̀ bẹ́ẹ̀ náà. Ṣùgbọ́n kó tó di pé bóyá a lọ sórí ọ̀rọ̀ ti president yẹn, ìyá tó bí Naomi sọ̀rọ̀ kan. Wọ́n ní olórí
Network.
Ẹ máa di ọ̀rọ̀ yìí o.
À ń dè, à ń dè, à ń dè.
Wọ́n ní ìyá tó bí Naomi, ìyẹn ìyá tó bí olórí Naomi.
Olórí Naomi.
Wọ́n ní ìyá olórí sọ̀rọ̀ kan. Ọ̀rọ̀ tí ìyá olórí dẹ̀ sọ yẹn, ó jẹ́ nǹkan tó jẹ́ pé a gbọ́dọ̀ débẹ̀. Olórí Naomi ń kọ oúnjẹ sílẹ̀ lọ́gbà ẹ̀wọ̀n lágòdì tó wà báyìí. Ìyá rẹ̀ ṣàlàyé lẹ́kùnrẹ́rẹ́. Wọ́n ní bí ó ṣe ń pé ọ̀sẹ̀ kan lọ tí olórí tẹ́lẹ̀ láàfin Ọ̀ọ̀ni Ilé-Ifẹ̀, ìyẹn olórí Naomi, tí ó ti wà ní ọgbà ẹ̀wọ̀n, wọ́n ní bẹ́ẹ̀ ni àwọn ìròyìn ń jáde lọ́tùn lósì tí wọ́n dẹ̀ fi ń yé wa pé gbogbo àwọn oúnjẹ tí wọ́n ń gbé lẹ̀ fún olórí, Wọ́n ní ṣe ni olórí ń kọ àwọn oúnjẹ náà sílẹ̀ o.
Ní olórí ń kọ́.
Làwọn èèyàn wá ń béèrè pé báwo ni wọ́n ṣe mọ̀ pé olórí ń kọ oúnjẹ sílẹ̀? Wọ́n ní kò sí bá a ṣe mọ̀ náà ju pé ìyá tó bí ló sọ bẹ́ẹ̀. Ìyá tó bí Naomi, Mrs Fúnmiláyọ̀ Ògúnṣèyí, òun ló sọ ọ̀rọ̀ yìí di mímọ̀ níbi ìfọ̀rọ̀wérọ̀ kan tó ṣe pẹ̀lú ìwé ìròyìn Punch. Ìyá olórí tẹ́lẹ̀ náà ṣàlàyé pé Naomi ó ti rù púpọ̀ nínú ọgbà ẹ̀wọ̀n tí wọ́n fi sí, bẹ́ẹ̀ ni inú rẹ̀ kò dùn, yàtọ̀ sí pé ó kọ oúnjẹ sílẹ̀ láì jẹ. Nígbà tí mo débẹ̀ lọ́jọ́bọ̀ Thursday tó kọjá, ara rẹ̀ kò yá dáadáa, ìrora ó sì wà fún gan-an pẹ̀lú ìṣẹ̀lẹ̀ tó ṣẹlẹ̀ yìí. Ó ti rù nínú ẹ̀wọ̀n o, ó sì kọ̀ láti jẹun. Mo rọ̀ títí pé kó jẹun, kò dáhùn. Ìbànújẹ́ gba ọkàn rẹ̀ nítorí àwọn ọmọ tí wọ́n kú. Ká tún mú lẹ́ẹ̀kan sí torí àwọn èèyàn tẹ́ pé wọ́n ṣẹ̀ wọlé lórí ìbéèrè táwọn èèyàn ń béèrè pé ṣé wọ́n ti fi Queen Naomi àtOríyọmí sílẹ̀. Aláfẹ́ wù láti ilẹ̀ kẹ́ ẹ lè mọ̀ pé bá a bá wù láti ilẹ̀ tá a wá gbé débi tọ́rọ̀ dé dúró, gbogbo yín náà lè mọ̀ pé àdúpẹ́ o, ibi tọ́rọ̀ dé dúró rèé o. Wọ́n ní bó ṣe ń pé ọ̀sẹ̀ kan lọ, olórí Naomi ń kọ oúnjẹ sílẹ̀ lọ́gbà ẹ̀wọ̀n Agodi tó wà ní báyìí. Ìyá rẹ̀ ló ṣàlàyé. Ìyá Queen Naomi ó ṣàlàyé pé bó ṣe ń pé ọ̀sẹ̀ kan lọ tí ẹni tó jẹ́ olórí tẹ́lẹ̀ láàfin Ọ̀ọ̀ni Naomi Ṣílẹ̀kùnọlá tó ti wà ní ọgbà ẹ̀wọ̀n Agodi nílùú Ìbàdàn, wọ́n ní ìròyìn tí ó ń tibẹ̀ wá ni pé ìyàwó Ọ̀ọ̀ni tẹ́lẹ̀ náà kò jẹun o. Ìyá tó sì bí Fúnmiláyọ̀ Ògúnṣèyí ló sọ̀rọ̀ náà nígbà tó ń ṣe ìfọ̀rọ̀wérọ̀ pẹ̀lú àwọn ìwé ìròyìn Punch. Ìyá olórí tẹ́lẹ̀ náà ṣàlàyé pé Naomi ti rù púpọ̀ o nínú ọgbà ẹ̀wọ̀n tí wọ́n fi sí, bẹ́ẹ̀ ni kò jẹun, inú rẹ̀ ò sì dùn, yàtọ̀ sí pé kó ń jẹ sílẹ̀. Wọ́n ní ṣe ló máa ń rò ó. Nígbà tí mo débẹ̀ lọ́jọ́ Thursday tó kọjá, ara rẹ̀ kò yá dáadáa, ìrora ló sì ń ké pẹ̀lú ìṣẹ̀lẹ̀ tó ṣẹlẹ̀. Ó ti rù gan ni, ó kọ̀ láti jẹun. Mo bẹ̀ títí pé kó jẹun, ṣùgbọ́n ó lóun ò jẹ. Ẹ̀yin ọmọ Nàìjíríà, ẹ gbà mí o, òun ni ìyá ń sọ. Ǹjẹ́ àwọn èèyàn ń dìde sí ọ̀rọ̀ yìí kí Naomi lè gba òmìnira? Ẹ ti rí mọ́lá máa wú ọ̀rọ̀ yẹn fún yín láti lẹ̀. Bí ìròyìn ṣe ń gbé wá la ṣe ń trace ẹ̀ fún yín yẹn. Wọ́n ní ǹjẹ́ àwọn èèyàn kankan, ǹjẹ́ wọ́n tiẹ̀ ń dìde sí ọ̀rọ̀ Naomi kó lè gba òmìnira? Nígbà tí ó ń fèsì lórí ìgbésẹ̀ tó lè mú Naomi Ṣílẹ̀kùnọlá gba òmìnira kúrò lẹ́wọ̀n, ìyá rẹ̀ sọ pé ẹ̀bẹ̀ náà lòun sì ń bẹ àwọn alẹ́nulọ́rọ̀ láti dìde ìrànlọ́wọ́ ká lè bóun yọ ọmọ òun kúrò nínú ipò tó wà.
A kàn ń bẹ gbogbo èèyàn náà ni o. À ń bẹ gbogbo ọmọ Nàìjíríà láti ràn wá lọ́wọ́ kí wọ́n bá wa bá gómìnà Ṣèyí Mákindé ti ìpínlẹ̀ Ọ̀yọ́ sọ̀rọ̀. À ń rọ àwọn ọmọ Nàìjíríà kí wọ́n bá wa bá àwọn òbí tó pàdánù ọmọ nínú ìṣẹ̀lẹ̀ yìí sọ̀rọ̀. Ẹ má bínú, kì í ṣe ohun tí a mọ̀ọ́mọ̀ ṣe. A kò lérò pé ẹnikẹ́ni ó lè kú torí pé àánú la fẹ́ ṣe. Nípa ipa tí Ọọ̀ni Adéyẹyè Ògúnwùsì ń kó lórí ọ̀rọ̀ yìí, ìyá Naomi ó sọ pé aná sí ní òun àti Ọọ̀ni Adéyẹyè wọ́n lànà sí làwọn. Ìyá náà sọ pé òun mọ̀ pé kábíyèsí náà yóò ti máa gbìyànjú láàyè ara rẹ̀ nípa bí ọ̀rọ̀ náà yóò ṣe yanjú. Ó ló mọ̀ pé Ọọ̀ni kò nífẹ̀ẹ́ sí ìdààmú fún obìnrin tó bímọ fún un. Látìgbà tí olórí Naomi ti wà ní àhámọ́ pẹ̀lú Oríyọmí àti Abdullahi Fasasi, ọ̀gá iléèwé Islamic High School, tí ayẹyẹ tó fa ikú ọmọdé 35 nìbàdàn náà ti wáyé, ní ìyapa ẹnu ló ti ń ṣẹlẹ̀ láàrin àwọn lórí ọ̀rọ̀ náà. Wọ́n ní kókó tó wà ń bẹ̀ ni pé àwọn èèyàn wọ́n sì ń dìde sí ọ̀rọ̀ náà. Ìyẹn dúró bẹ́ẹ̀ lẹ́gbẹ̀ẹ́ kan. Now ká wá lọ sórí ọ̀rọ̀ pé ṣé wọ́n ti fi wọ́n lẹ̀, ǹjẹ́ wọ́n ń dìde sí i? Ìròyìn béèrè. A sì kà lánàá wípé wọ́n ti lọ rí àwọn èèyàn kan tó jẹ́ pé wọ́n lẹ́nu nínú ìlú, níbi tí Alhaja Kaola ti fún wa ní update pé àpẹẹrẹ kan tí wọ́n ṣe fún wa ń bẹ̀, wọ́n dárúkọ ẹni tó jẹ́ former governor of Osun State tó dẹ̀ ti di minister báyìí, ìyẹn ni Oyètọ́lá, former governor Oyètọ́lá ti ìpínlẹ̀ Ọ̀ṣun. Lára àwọn èèyàn tí wọ́n rí àtàwọn èèyàn jàǹkànjàǹkàn míì, wọ́n ní wọ́n dẹ̀ sọ fáwọn pé àtàwọn tọ́jọ́ ṣe mítì yẹn wípé ìjọba ti gbẹ́bẹ̀ o, wọ́n sì ní wọ́n fi wọ́n lẹ̀. Mo rò pé bó ṣe wá di lọ́sàn-án yìí, òun ìròyìn yẹn dẹ̀ sáré kàn wá lára níbi tá a jókòó sí, níbi tí wọ́n ti ń sọ fún wa pé tó a kú oríire o, ìpè sáà mọ̀ pé Ghana làwa wà, wọ́n ti fi Oríyọmí sílẹ̀ o, wọ́n ti fi Oríyọmí sílẹ̀ o, wípé a kú oríire náà o. Ṣùgbọ́n nígbà tí a gbé fóònù tá a pe ibi tó yẹ ká pè, òun la rí wípé ìròyìn ẹlẹ́jẹ̀ òun ni wọ́n mú wá o. Ìròyìn ẹlẹ́jẹ̀ ni wọ́n mú wá. Wọ́n tí ì fi Queen Naomi àti Oríyọmí sílẹ̀ o. Ṣùgbọ́n tá a mọ̀ ni pé lẹ́tà tá a kà fún ìlànà lẹ́tà ayọ̀ ni, èso rere òun ni yóò sì so jáde fún wa.
Àmín.
Èsì ayọ̀ la sì gbọ́. Níta kan lè máa sọ ni pé a kú oríire in advance.
In advance.
Torí pé
gẹ́gẹ́ bí a ṣe ń kíra wa, happy new year in advance.
Gẹ́lẹ́ bó ṣe jẹ́ nìyẹn, torí a mọ̀ pé wọ́n ní pẹ́ tí wọ́n fi máa fi wọ́n sílẹ̀. Ṣùgbọ́n lọ́dọ̀ tèmi lèmi ti fẹ́ sọ eléyìí tí mo fẹ́ sọ yìí. Ẹ jẹ́ kí àwa èèyàn, ẹ jẹ́ ká mọ nǹkan tá à ń ṣe. Ẹni tí ó wà láhàámọ́ nìkan ló mọ tójú ẹ̀ ń rí.
Tójú ẹ̀ ń rí o.
Àwa tá a wà nígboro tá à ń ṣe nǹkan tó wù wá, ẹ má jẹ́ ká máa fọ̀rọ̀ lọ́rọ̀ tayín kó wá di nǹkan tí ó jẹ́ pé a kàn máa sọ pé a kàn máa gbé fake news káàkiri lórí ọ̀rọ̀ tẹ́ ẹ dẹ̀ mọ̀ wípé kò ojú yín ò tó. Ẹ jọ̀ọ́, ẹ jẹ́ ká mẹ́nu kúrò níbi ìròyìn ẹlẹ́jẹ̀. Àwọn nǹkan kan tí àwọn ìjọba ò tún rí, wọn ní mọ̀ pé ẹlẹ́sẹ̀ kan tó ń dáràn àwọn èèyàn social media, ọ̀nà ẹlẹ́sẹ̀ méjì ló ń dá sí.
Ọ̀rọ̀ ẹlẹ́sẹ̀ méjì ni o.
Ní tí wọ́n á tún rí tí wọ́n á tún fi láwọn ò tó gbẹ́bẹ̀ mọ́, ẹ má jẹ́ ó ṣẹlẹ̀.
Ẹ má jẹ́ kó ṣẹlẹ̀.
Social media ló ní ká máa bú ẹni tó ti sọ pé òun ti gbọ́, tá a tó fi yarí pé òun ò tó gbọ́ mọ́.
Òun ò gbọ́ mọ́ òun.
Ẹ jọ̀ọ́, ẹ jẹ́ á mọ̀ nǹkan tá à ń ṣe. DJ Babs J, Látàrí lẹ́tà ayọ̀ táwa ti gbà látànà tá a sì ti kà jáde àti ìròyìn ẹlẹ́jẹ̀ táwọn èèyàn ń gbé kiri, ọ̀nà wo la lè gbà, irú ọ̀rọ̀ wo la lè sọ ká tó lọ bá àwọn aráalé tó bá yá, kí la lè sọ fún àwọn tó jẹ́ pé lórí ọ̀rọ̀ tẹ́ pé ó ń dun gbogbo èèyàn lọ́kàn yìí àti ìròyìn ẹlẹ́jẹ̀ tó ń káàkiri káàkiri káàkiri, kí lẹ lérò pé ẹ lè sọ níbi tí ìṣẹ̀lẹ̀ yìí gangan dé dúró, látàrí pé àwọn alẹ́nulọ́rọ̀ náà ti gbẹ̀bẹ̀, kí lẹ lè sọ pa sáìn wípé wọ́n ti gbẹ́bẹ̀ tí a ti gbọ́ náà, torí a ti ń kíra kú oríire sílẹ̀, kí wá ṣe pé káwọn èèyàn máa gbé nǹkan tó bá dàbí ìròyìn ẹlẹ́jẹ̀ kan tó máa gbé káàkiri?
Alhaji.
Ẹ jẹ́ àfojú inú wòrò yìí.
Ẹ Alhaji, a máa fojú inú wò. Ẹ béèrè pé kí ló ń pa mí lẹ́rìn látẹ̀kọ̀tẹ́.
Èmi rò pé tówó tẹ.
Owó kọ́, owó kọ́, owó kọ́.
Abẹ́yìn lẹ jí fóònù yèyé oge ni.
Èmi kọ́, Ghana mo wà, UK lọ ló ti ṣẹlẹ̀.
Amẹ́ríkà Amẹ́ríkà.
Amẹ́ríkà. Sorry, Amẹ́ríkà ló ti ṣẹlẹ̀.
Kọ́mọ̀ jẹ́ pé bóyá.
Olú ẹ̀ fòde bí àbí Adaba Kabra àbí bá.
Ẹ o like ẹ pẹ̀lú àwọn kìíní Professor Pella gbà yẹn.
Èmi ò sọ lọ́wọ́ ọ̀dán.
Mi ò ń sọ lọ́wọ́ Irọ́, èmi ò ṣe bá jẹ́ ọlọ́wọ́ ọdún.
Kò ṣe bọ́ lọ́wọ́ ọdún nìyí. Ó ti yé mi. Ẹ sì fẹ́ jẹ́ pé ẹ kú fẹ́ kan.
Mi irọ́. Irọ́, irọ́, torí tí n bá fi lè jẹ́ ọlọ́wọ́ ọdún, aláàjì, ìdí microphone ni màá ti bẹ̀rẹ̀ o.
Ẹ mọ̀ jọ lọ́wọ́ ọdún.
Àjẹ́ bá jẹ́ pé ó ti tẹ́ yín lọ́rùn pé kí n jẹ́ ọlọ́wọ́ ọdún, ṣe rí pé màmá command microphone kò máa bá mi lé ní o.
Kò tẹ́ lọ́rùn. Ọlọ́run ní jẹ́ kí rí dẹ́fì jọ lọ́wọ́ ọdún. Wọ́n bá kọ̀la
Màá ní kẹ́ máa ṣètò ń bí kémi máa gbọ́ láti lé ni.
Wọ́n bá kọ̀la kẹjọ lọ́wọ́ ọdún, yóò tún máa kọ̀la ni.
Kọ̀lá náà ṣe ń gbọ́. Ẹ aláàjì, kankan ló pa mí lẹ́rìn ni. Ní tẹ́ ká jáde ńbẹ̀ yẹn náà ló pa mí lẹ́rìn pé àwọn karambà ní èèyàn kan lórí social media. Ọ̀rọ̀ yín kan ni mo á rántí tó wá pa mí lẹ́rìn. Ọ̀rọ̀ yín yẹn ni ẹbẹ jẹ́ ibẹ̀ ṣe máa ń sọ ẹ ní àwọn èèyàn tó wà lórí social media.
Ẹlẹ́sẹ̀ kan ti ń dáràn sọ̀rọ̀ ẹlẹ́sẹ̀ méjì.
Ìyẹn tẹ̀ tó kọ́ pé ìwọ tí o bá wà lórí social media tó ń kà, rí rẹ̀ ń pé ìwọ tó ń kà yẹn nìkan ló gbádùn. Ẹni tí ó kọ nǹkan abẹni tó ń ṣe nǹkan lórí social media yẹn, rí gẹ́gẹ́ Rí gẹ́gẹ́ bí ẹni tí ó gbádùn.
Òun lè má gbádùn tiẹ̀. Ok, kólúwẹ̀ mọ̀ pé ń bá tẹ̀lé ọ̀rọ̀ rẹ̀, at your own risk ni.
Ẹ dẹ̀ tó wá sọ, ẹ tó wá sọ wọn kan bẹ́ẹ̀ tó wá pa tó jẹ́ pé ó pa mí lẹ́rìn kan tó ní ẹ sọ pé ẹni tó ti gbà kó máa di pé social media ò ní jẹ́ kó gbà mọ́.
Bẹ́ẹ̀ ni.
Òun ló wá mú mi rántí ìkọ̀kọ̀ tí mo bá pàdé lórí social media lánàá náà ni.
Ok, Evangelist Stephen, ẹ káàbọ̀ sórí ètò láti UK.
Ọ̀rọ̀
Ọ̀túnba gbogbo lé, ẹ káàbọ̀ sà.
Ọ̀rọ̀ ti election tó ṣe tán ní Ghana, ṣé mo pé èèyàn tó kọ́kọ́ gba defeat òun ni
Ẹn tí ìbò, ẹn tó dìbò gangan.
Ẹni tó dìbò gangan ẹ bẹ́ẹ̀ ni, òun ló kọ́kọ́ accept defeat.
Wọ́n tiẹ̀ tí kàbò tó
Wọ́n ti kàbò, òun ló accept. Àná ni mo rí lórí kinní pé tó ní àwọn ti lọ rí ìjókòó, wọ́n ti lọ ẹni tí ó tó ló ti gba defeat, tó ló ti gba defeat fún president.
Ẹn tó lọ ti gba defeat tẹ́lẹ̀. Àwọn tí wàá lọ tún rò.
Àwọn ti lọ tún rò.
Àwọn ò gbà mọ́.
Àwọn ò gbà mọ́.
Ah, bóyá fake news ni.
Ibẹ̀ èyí tó pàmílẹ̀ nìkan kan nìyẹn pé ẹni tó ló ti gbà
Ẹn tó sì gbà kọ̀ọ̀kan síbi kankan o, fídíò ló ṣe tó fi bá wa sọ̀rọ̀.
ló ṣe
Ẹ̀yin náà wò àádẹ́tò rí àwọn tó jẹ́ pé wọ́n á máa gbé ìròyìn yẹn káàkiri.
pé àwọn ti lọ jókòó ní pé iye tó kù gan pé tó bá máa join ní, because ṣé mo pé wọn ò ka àwọn ètò kù gan mọ́.
Ẹ̀yìn gbà tó ló ti gba defeat.
Ó lóun ti accept defeat ní pé nígbà táwọn lọ jókòó, táwọn ṣe calculation, bọ́ẹ̀ narrate ẹ̀ sínú story yẹn nìyẹn o. Bọ́ẹ̀ narrate ẹ̀ nìyẹn o.
Ẹ sọ pé àwọn blogger Ghana nìyẹn.
Ah, pé òun gbà táwọn lọ wò ó májì tó kù yẹn, tó bá wò dáadáa, èrú wà ń bẹ̀ pé àwọn ò wá accept defeat mọ́.
Wọ́n ṣẹ̀ wá rántí báyìí.
Wọ́n ṣẹ̀ wá rántí báyìí mo á
Iṣẹ́ social media nìyẹn, social media máa ń ṣìyàn lọ́nà ni.
Òun wá rẹ́rìn pé òun ni mo fi rẹ́rìn pé ẹni tó ti gbà tẹ́lẹ̀ kó má di pé kó gbà mọ́. Ọ̀rọ̀ yẹn ni mo wá rántí tí mo fi.
Social media. Wọ́n parọ́ mọ́ ni, bó ṣe wà yẹn, wọ́n parọ́ mọ́ ni.
Àmọ́ wọ́n ti gbé fake news lé lórí, wọ́n ti gbé fake news lé lórí pé àwọn ò sọ bẹ́ẹ̀.
Fake news ni.
Bẹ́ẹ̀ ni. Ẹ́ẹ̀ sẹ́rí aláàjì ẹ̀, irú ẹ̀ ò lè yé máa ṣẹlẹ̀. Aláàjì, kí ló ń pè ní social media? Social media náà wà ń pé ká máa fi inform ara wa, ká dẹ̀ máa fi entertain ara wa, ká máa fi inform ara wa, ká dẹ̀ máa fi entertain ara wa lèmi rí social media fún. So ó wá depend lórí ibi tẹ́yìn bá fẹ́ fall sí nínú category méjèèjì. You want to get informed or you want to get fund. Ẹlòmíì kan wà lórí social media, òun cash cruise ní tiẹ̀ ní. Gbogbo àwọn nǹkan yìí dẹ̀kẹ̀rẹ́, òun là ń sọ fún ìjọba pé kó try kó máa put to measures sí irú àwọn tó gbé ìròyìn ẹlẹ́jẹ̀ yìí. Ká ní pé ibi tí òfin wà tí ó ti múlẹ̀, òfin wà, kì í ṣe pé kò sófin bọ̀, kò múlẹ̀ ni.
Àìmúlẹ̀ yẹn gan ni problem tó wà ń bẹ̀.
Àìmúlẹ̀ yẹn wá ní wàhálà. Ká níbi tó fi ti múlẹ̀ ni, irú ẹni tó ṣe ń sìn, ó ti mọ̀ pé àwọn èèyàn máa dà wìtìwìtì lọ open ẹ̀, wọ́n á kà á.
Kì í dẹ̀ ṣe nìkan bẹ́ẹ̀ nìkan ṣe ń gbé tó rí ń bí, ẹlòmíràn tó wá gbé, eléyìí náà tó ti gbé, eléyìí náà tó ti gbé, wọ́n á sì mọ gbéròyìn láì bẹ̀rù Ọlọ́run.
Ibẹ̀ yẹn dẹ̀ ni a ti máa ń sọ wípé ibi tí ẹnu dé,
ẹsẹ̀ ò débẹ̀.
Ibi tó social media wá dé ńkọ́, Aláàjì?
Ah, àwọn tó bá kàn ń kà á, wọ́n mọ̀ pé at their own risk.
Ìrọ ànsà ẹ tí fún mi lánsà ẹ ṣe mọ̀ pé ibi tẹ́nu dé, Ibi tí social media dé, Èèyàn tó èèyàn Èèyàn ìfú gan òde bẹ́ẹ̀.
ẹsẹ̀ ò débẹ̀. Ẹ ibà sì ti ń fẹnu já. Àti ń fẹnu já. Ọlọ́run sì wá ṣe Ibi tí màá pa ọ́ wà.
Ní màá gbà ẹ̀ náà wà.
Bí wọ́n bá ti gbé kí ẹnu làwọn náà ti fi social media náà lápadà rán sí wọn.
Làwọn náà máa fi Làwọn náà máa rán sí wọn. Ọmọ náà Sí náà.
Ọmọ náà làrán.
So àwọn people yìí tó yóò jẹ́ pé àwọn tí wọn ìròyìn ẹlẹ́jẹ̀ nítorí kọ́ lè bá rí traffic. Àìmọye nǹkan tó ti gbé ń pàtà wa gan bí báyìí, àìmọye nǹkan, but àwọn gẹ́gẹ́ bí ọ̀gá wa ń bí, ọ̀gá wa máa ń jẹ́ ká mọ̀ wípé àwọn ń tà wọ́n o, àwọn ò rí ti social media ro o.
Èmi jẹ́ o.
Torí téèyàn bá rí ro wọ́n ìpa ti máa ta ogun máìkì yìí gan, á ti bínú lọ́jọ́ kan, á ti ta ogun máìkì tẹ á ti ẹ̀ ṣe mọ́. Àmọ́ èèyàn tó bá wà lórí social media, kó máa verify àwọn news wọn, kó dẹ̀ máa verify source. Source wà very very important. Ẹni pé tàlàjì bá ń ka ìròyìn gbà míì, wọ́n máa bó jẹ́ Sahara Reporter lọ ti rí, wọ́n á sọ fún yín pé Sahara Reporter ni mo ti gbọ́.
Láti rí A ní lẹ́tà ayọ̀ tá a gbà lánàá, ibi a ti rí aṣọ.
Ẹ sọ ìkànnà lẹ́tọ́ ọ̀dọ̀ Alájà Kaula.
Àwọn ni wọ́n rìn ní ẹ̀sìn mọ́pọ́n náà, wọn kéré ìtàn bá fi lè sọ̀rọ̀. Ọlọ́run wàá ṣe wọ́n ti give update lénìí. Lẹ́tà yẹn la rí gbà lánàá, wọ́n ti ṣe fídíò rẹ̀ lénìí.
Wọ́n ti ṣe fídíò ẹ̀ lẹ́ni.
Nísàlẹ̀ lẹ́tà yẹn, a kà lánàá pé wọ́n náà máa ṣe fídíò jáde láìpẹ́.
Láìpẹ́.
Wọ́n dẹ̀ ti ṣe.
Tó bá gbogbo bíkíbi tẹ́ bá ti ń ka news yín, tí ó bá ti ní good source, tí ó ti ní good source, solid foundation.
Ẹ bọ́ ṣe ń gbé jáde lẹ́ẹ̀kan tán ni wọ́n ti fi ilẹ̀ o.
Wọ́n ti filẹ̀.
Mọ̀ pé kì í ṣe tá a gbọ́dọ̀ rìpọ́ọ̀tù pé a rí níbi báyìí, torí kò sí kankan tó ló kọ́nu
tó ló kọ́nu gbogbo àwọn nǹkan tó wà ń bẹ̀. Kí n kàn jókòó sẹ́yìn, kí n jó bí mi wà yìí, òun rèé, agbára rèé, fóònù rèé, kí n mú fóònù sí, kí n tẹ pẹ́rẹ́pẹ́rẹ́pẹ́rẹ́pẹ́rẹ́pẹ́rẹ́, kí n send ẹ̀.
Ó easy.
Ó easy.
Àti send ẹ̀ ló easy jù. Ọwọ́ akú pé ṣé lóòótọ́ ni tẹ́ send.
Ṣé lóòótọ́ ni àbí irọ́ ni? Ẹ jọ ń torí tọ́lọ́run, ẹ máa verify àwọn news tẹ́ bá ń gbọ́. Wọ́n tẹ̀ tó wá ní nǹkan kan tó ń ṣe ń sìn alájì, wọ́n máa tún mú logo iléeṣẹ́ oníléeṣẹ́, wọ́n á tún gbélé lórí. Irú QH Radio ń sìn, wọ́n lè gbé logo wa pé ẹ inú news tó jáde yìí, logo QH Radio wà mẹ́, torí pé wọ́n fẹ́ convince àwọn èèyàn, wọ́n fẹ́ káwọn èèyàn kà by force. Àwa ń rọ àwọn èèyàn wípé kó jọ nítorí Ọlọ́run, kó máa verify source wọn. Then àwọn ọlọ́pàá, àwọn cyber kìíní tó ń ṣe, àwọn cyber police, kó jọ nítorí tọlọ́run, kó ṣiṣẹ́ wọn bí iṣẹ́. Ibikíbi tẹ́ bá ti rí irú àwọn nǹkan yìí, ẹ máa bring àwọn site yẹn down, torí pé wọ́n mislead àwọn èèyàn. Ok, nsìn ẹ wo irú news tó jáde yìí lórí ti Oríyọmí àti Queen Naomi.
Queen Naomi.
Kó jẹ́ pé àwọn kan ti ń gbáradì pé tọ́ba yìí sọ pé kọ́ fún wọn ní kọ́ grant wọn bail, àwọn làwọn fẹ́ gbé. Sẹ́wọ̀n sì ń gbà tí ẹni yẹn bá ti lọ rí news pé wọ́n ti ṣe kínní, òun máa zero mind ẹ̀ ni.
Wọ́n dàgbà people yóò serious jẹ́ máa ṣe nǹkan mi lọ́jà.
jẹ́ máa ṣe nǹkan míì lọ, àbí kó tiẹ̀ decide pé àwọn wọn ti fi wọ́n lẹ̀, owó mi wà lápò, kó wá di lọ́la kan ní wọn ò tún ti fi wọ́n lẹ̀ o. Onítọ̀hún máa só onítọ̀hún náà, ó máa só onítọ̀hún. A máa rọ àwọn tó ń wà lórí social media, tó ń lo social media fún nǹkan tó jẹ́ wípé wọ́n mọ̀ wípé kì í ṣe awẹ́wàá. Àwọn news kan wà tó yẹ pé kò yẹ ká máa fi ṣeré, kò yẹ ká máa fi create content tí ò yẹ. Tẹ́ bá máa create content, ẹ jẹ́ kó jẹ́ pé àwọn nǹkan tó jẹ́ wípé ó lè fúnyàn ní ọgbọ́n àtìmọ̀ àtòye, ó dẹ̀ lọ ní ìbámu pẹ̀lú nǹkan tó ń ṣẹlẹ̀.
Ẹ̀yin tẹ́ ẹ̀ dẹ̀ máa ń ṣíà program, ẹ mọ irú tẹ́ ẹ̀ mọ̀ ṣíà torí Ọlọ́run.
Tẹ́ ẹ máa share torí gbogbo program kan léèyàn ń share.
Ẹ rí ẹlòmíì báyìí, wọ́n ti ṣíà ẹ̀bí 1,000 times.
1 million.
Kẹwàá tó mọ̀ o, àtẹni tó sọ̀rọ̀, àtẹni tó ṣíà, wọ́n á wá padà di full.
Wọ́n di full.
Ńgbọ̀n bá di pé ọ̀rọ̀ padà, ọ̀rọ̀ là ń sọ sí pé ẹni tí wọ́n ti filẹ̀.
Wọ́n ti fi wọ́n lẹ̀.
Tẹ́ ni wọ́n ti fi sílẹ̀.
Torí sẹ́rí tí a bá yànnàná ẹ̀ dáadáa, àwọn èèyàn máa wà so confused. Ìgbà tí news yẹn jáde, èmi náà ó Ó fẹ́ rújú.
Ó fẹ́ rújú.
Àmọ́ ńgbà táwa náà tá wo àwọn source wa, tá wo pé àà, irú nǹkan báyìí ó lè ṣẹlẹ̀, kẹ́ni báyìí má gbọ́, kẹ́ni báyìí má gbọ́ náà. Ọ̀rọ̀ tó dẹ̀ ń ṣẹlẹ̀ yìí kì í ṣọ̀rọ̀ kékeré. Ọ̀rọ̀ tó jẹ́ wípé ó kan ará ilé, ó kan ará oko, ó kan ará, ó kan mojókòó jẹ́jẹ́ mi gan ni. Torí kálukú ló fẹ́ mọ ibi tí ọ̀rọ̀ yìí tó fẹ́ bá yọ.
Ó ti wá kúrò nínú wípé ká máa fi ọ̀rọ̀ ká máa fi ṣe awẹ́wà ní tí ò yẹ ká máa ṣe, débi pé ẹ máa sọ ẹjọ́ ìdíranù. Aláàjì, ẹ sọ̀rọ̀ kan lórí ọ̀rọ̀ ti pé wọ́n ò jẹun.
Ìyẹn ti Queen Naomi.
Ti Naomi, ti Queen Naomi.
Ìyá Queen Naomi ló sọ̀rọ̀ yẹn.
Ìyá ẹ abiyamọ kú ọ̀rọ̀ mọ́, olórí ò lè jẹun.
Wọ́n ní kò sí bóúnjẹ yẹn ṣe lè dòtó, wọ́n ní wọn àti ẹ̀ gbà rárá.
Ṣé wọ́n ti taste kìnní, Aláàjì?
Ṣé olórí?
Ẹ ṣé wọ́n ti gbé kìnní lọ fún wọn?
Ṣé ṣàwọn?
Ìjọ òlù.
Ah, irọ́ o.
Tó bá gbé oúnjẹ ìjọ òlù yẹn lọ fún wọn. Ah, Aláàjì, tí wọ́n bá gbé oúnjẹ ìjọ òlù ká àṣà advert o.
Ẹ Ọlọ́run fi àkúdá kọ iléeṣẹ́ wọn.
Àdárúkọ iléeṣẹ́. Àmọ́ a máa ní a máa rọ̀ wọ́n kọjọ́ nítorí tọ́lọ́hún kọ́ fẹ̀sọ̀ ṣe. Kò sẹ́ni tó máa ṣe tí ẹnu ẹ̀ máa gbé tó máa gbé yan gan. Kò sẹ́ni tí irú ẹ̀ máa ṣe tó jẹ́ wípé ó máa ní appetite àti jẹun.
Kò sí o.
Ọmọ ìdíyẹ èèyàn kan kú gan, èèyàn ń lose appetite. Ìbọ́jọ́ kìíní àná ni mọ́mì wa ń bí, great grandma, ajá wọn ní ó sick. Ẹ wo bí ìyá ṣe bọ́ta tí wọ́n ń sọ̀rọ̀ bí ẹni pé ẹ má jà sọ.
Araja yàtọ̀ báyìí gan, wọ́n gbé gba swimming pool lọ Mo ní kíngì wọ.
Wọ́n tún gba swimming pool lọ.
Ẹ wo ọ̀rọ̀ tá à ń sọ dùn o. Ẹnìkan fẹ́ fajá rẹ̀ lọ́kọ Mrs Monique Akínpẹ̀lú. Obìnrin lajá tiwọn. Wọ́n wá ní kábọ̀n sọ fún great grandma pé káàjọ mọ́ bára àwọn dáná o, pé ajá tàwọn, mo ti gbàgbé ọkọ̀ tájà wọn ń jẹ́ ọkọ̀ èbó báyìí òun ti nǹkan wọn ní kódà kò sí kiri. Wọ́n ní pabambarì ẹ̀ ni pé ó sì níwèé ìgbélú láti travel lọ bá king.
Ó tún níwèé ìgbélú.
Láti travel lọ wo king mi ọba wà. Wọ́n lájà àwọn èsì ìyáàlè tábà sọ pé.
Alájì.
Ọkùnrin ilẹ̀ ké sí.
Alájì.
Ọkùnrin ilẹ̀ ké sí Mrs Monique Akínpẹ̀lú.
Táwa ló máa dáná.
Àní ara mi ṣe pé Kápẹ́tẹ̀ MC ni àwa lè ṣe.
Sẹ́yìn lẹ́ máa ṣe MC ọjọ́ náà. Kò sí wàhálà, tẹ́lẹ̀ bá ti ṣe MC, èmi àṣẹ DJ.
Bí mo ṣe gbọ́rọ̀ yẹn báyìí, inú mi dùn. Wọ́n ní àwọn ò sì fẹ́ kí ajá àwọn ò fẹ́ kọ́ lọ lọ́kọ̀ ń bò mí.
Kó lọ lọ́kọ̀ ń bò mí.
Wọ́n nítorí pé àwọn ò fẹ́ nǹkan tí ọ̀fà kọ́ wa lọ padà dálé mọ́sú. Wọ́n ní bó ṣe wà, ọmọ bí wọ́n ṣe ń dáná oúnjẹ, tọ́nà bá sì sọmọ fún yọ ọmọ fọmọ lọ́mú dédé. Wọ́n ní pabamba yẹn ni pé ajá àwọn èèyàn lè.
Kì í yá lè, kì í rìnrìn kùnrin.
Kì í rìnrìn kùnrin.
Ṣe rí ọ̀rọ̀ tó wà nílẹ̀ yàrá yìí, great grandma ló máa sọ fún wa bóyá king o, bóyá òun náà ti ní ọkọ ìyàwó àfẹ́sọ́nà.
Kò gbọ́dọ̀ lọ́kọ.
Ìyàwó àfẹ́sọ́nà.
Kò gbọ́dọ̀ léyàwó àfẹ́sọ́nà by force yẹn tí ó fẹ́rẹ̀ àti bá rí ìyàwó ajá Mrs Monique, obìnrin ojú ẹ̀ sì ń dán. Njọ yarí ni etí ẹ̀ báyìí, mo ti rí lórí fídíò, yarí ni etí ẹ̀ báyìí, ó ń fẹ́ lẹ́lẹ́ báyìí ni.
Wọn ò tọ́ lipstick fún.
Lipstick ó dà pé SU ni ẹ pè, SU ni wọ́n ní wọn àgbàdo ìjọ tiwọn.
Wọn ò gbọ́ yẹn ṣe
Máa sọ fún ẹ, mo ní kíngì mutí o, wọ́n ní kò sí wàhálà.
Kíngì á máa ṣe fàájì tiẹ̀ o, tẹ́ni tó lọ swimming pool, tó lọ swim, Ọlọ́run ṣàánú wa.
So Great grandma, ẹ dákun.
Ẹ a máa tó.
Àti báyìí rí ìyàwó fún ajá yín kíngì o.
Ajá yín.
Amẹ́ríkà níyàwó wà. Wọ́n ní gbogbo òwe ìgbérú ẹ̀ ló sì pé pérépéré.
Kò sí wàhálà. À ń dáná sí náà ni. A máa jánu ara wa.
Gbogbo àwa QH Radio náà ládùn gẹ́gẹ́ bí alárinà.
Alárinà.
Ṣùgbọ́n tọkọ bá ti mojú ìyàwó tán, ààyè bá kó bẹ́ẹ̀.
Àyẹ anything, Alhaji.
Ẹni?
Ibẹ̀ yẹn gangan ni màá ti fa wàhálà. Àyẹ nǹkan kan, àjọ wà ń bí náà ni.
Ebo.
Àjẹ nǹkan kan, àyẹ anything. Ẹ má jẹ́ ayé ẹ̀ bá.
Ẹ wò, mo fẹ́ fún yín lówó kan.
Owó wo nìyẹn? Owó wo nìyẹn? Ẹ mọ̀ pé ẹ mọ̀ pé mi ẹ akọ̀pàkọ̀.
Ẹ jẹun. Ẹ jẹun.
Akọ̀pàkọ̀ sí ní tí ò lówó.
Mò ń wá ọ̀nà tí a lè gbà celebrate birthday Yèyé Oge QH Radio tó glamorous, Mrs ID Noble.
Bẹ́ẹ̀ni.
Ẹ kọ́kọ́ mú eléyìí lọ́nà, ẹ kọ́ mú lọ́nà. Ẹ ń bóyin lówó tí mo fẹ́ fún yín yìí o.
Alhaji, ọ̀dà ẹ wà wà kò náà lè.
Ẹ ti yára jù.
Ìyá ọ̀dà, Alhaji.
Ẹ ṣe ti rí.
Mo ti rí, ẹ ṣáàjì kan.
Ẹ má jẹ́ ọ yá o.
Kó lè yá, Alhaji, ẹ filẹ̀.
Ẹ máa gbọ́.
Owó ìṣe wa ó ṣe wá tuntun
Ẹ kọ́ mọ́ tẹ́ ẹ bá ṣe dáadáa yín tó fún yín sí.
Ọ̀dà.
A gbọ́dọ̀ celebrate ọjọ́ bíi Mrs. ID Noble.
Ìyá dáadáa.
Yèyé oge tó glamorous.
Tó glamorous.
Nínú ìkànnì yìí, DJ Babjé tilẹ̀ ń tọ́lọ́hún.
Na ah ah.
Mo fẹ́ kẹ́ ẹ fi gbígbó, kẹ́ ẹ fi bu ọlá fún Mrs. ID Noble, yèyé oge QH Radio.
Eléyìí wá kéré nù tó wà nílẹ̀, Alájí.
Ẹ ti gbó tipẹ́.
Bẹ́ẹ̀ ni.
Mo á fẹ́ kí a mọ ìyàtọ̀ pé ẹ̀yìn yèyé oge ń sọjọ́ òbí àti ordinary days tá a máa ń ṣètò. Mo fẹ́ kẹ́ ẹ gbó. Ẹ wà fún mi ní gbígbó kan, kíkọ kan. Àfa ẹgbẹ́ táyé bá lọ́dọ̀ àwọn àfa wọn là àfa ṣe é tó rówó eléyìí.
Ewu eléyìí.
Ẹ bá ń fi tọrọ.
Bẹ́ẹ̀ ni.
Tó bá ti filẹ̀ tán, ṣe é tó wá rí eléyìí, ìyá ọmọ tẹ́ ń wí kò gbọdọ̀ ṣàìsàn.
Kò gbọ́dọ̀ ṣàìsàn. Ṣẹ̀wọ́n ọmọ tẹ́ tún wò yìí.
DJ Babjé.
Alájí.
Owó kíkọ mo ti fún yín yẹn.
Ẹ wo kíkọ rèé.
Ẹ gbowó gbígbó.
Owó gbígbó rèé. Mo tẹ̀ tún lọ, mo tún ti lọ kọ́ àwọn kíkọ kan lẹ́nu ọjọ́ mẹ́ta yìí.
Ẹ fẹ́ gbowó kíkan.
Owó kíkọ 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 like mo kọ́ kíkọ kan.
Ẹ tún ti kọ́ kíkọ tuntun mi. Mo fẹ́ kẹ́ ẹ lo kíkọ yẹn fún yèyé oge.
Ẹ wọ́n pa ti lọ bótìrì àti lọ kádìyẹ.
Mo fẹ́ kí ọjọ́ bíi yèyé oge, Mrs. ID Noble, mo fẹ́ kọjọ́ bí wọn, ẹ bá ń kọ kíkọ kan, gbígbó kan.
Ṣé ẹ má bínú, ẹ má bínú Alájí. Owó yìí.
Bẹ́ẹ̀ni.
Ṣé àtàpọ̀ yín ló ti ń bọ̀ ní àbí àtẹ̀yẹ ọ̀dọ̀?
Tọ̀dọ̀ tí wọ́n sì ń bọ̀.
Torí
tọ̀ àpò tèmi bó tiẹ̀ láìkì ìbéèrè tẹ̀ béèrè, mo bá láìkì ìbéèrè tẹ̀ béèrè, tàpò tèmi kọ́kọ́ nìyẹn tí wọ́n sì ń bọ̀.
Tí wọ́n tó ń bọ̀ yẹn, òun ló máa ginger the new style. Sẹ́rẹ́lẹ̀.
Old style ẹ fẹ́ lò.
Old style ni, torí ó fẹ́ jọ old note.
Ok, ọ̀ya, ẹ kọ́kọ́ fún wa ní old, a sì padà dórí new náà ni.
Ẹ irọ́, ẹ ti fẹ́ máa kó sagbẹ́.
Èyí wulẹ̀ fún yín, àní fún yín náà ni, ebi kìí ti fún yín ni.
Bẹ́ẹ̀ ni.
Ẹ sì mọ̀ pé orí ètò láti sọ yín fún yín.
Bẹ́ẹ̀ ni.
Ọlọ́ọ̀fìlẹ̀ pàwọ́ tó pọ̀ ni. Ẹ kọ́kọ́ fún wa ní old gbígbó àti old kíkọ ìkọ̀ọ̀kan. Ń ṣe àfihàn lówó tó ti ọ̀dọ̀ yèyé oge fúnra ra wọn wá. Tèmi nìyẹn, ẹ fún wa ní old kíkọ.
Old kíkọ. Alhaji.
Ọkùnrin lẹ̀ ké sí.
Happy birthday sí fún yàwá.
Àmín.
Sẹ́wọ̀n pé tí n bá ti rí owó báyìí, inú mi máa ń dùn.
Inú yín máa ń dùn níbẹ̀ ni, ẹ ti gbàgbé ọkọ̀ yín kan gbà mí.
Sẹ́rí mímọ́ yẹ wà yìí. Kíní ni mò ń jẹ́ báyìí.
Kí lẹ̀ jẹ́? Philip
Philip, kí lorúkọ àwọn adìyẹ yìí náà?
Kíní, ṣé àgíríkì àbí lókà?
Àgíríkì lorúkọ mi báyìí.
Ẹ yẹ sáré, ẹ jẹ́ sáré torí owó pọ̀ lẹ́sẹ̀ gbà lónìí.
Èwo ni ká kọ́kọ́ ṣe ń bẹ̀?
Kíkọ ni kẹ́ ẹ fi bẹ̀rẹ̀. Kọ́ wá jẹ́ kíkọ ti old kíkọ.
Old kíkọ.
Ẹ wàá sọ pé kíkọ yìí o, ẹ fi sọrí ọjọ́ bíi
ọjọ́ bíi yèyé oge.
Yèyé oge QH Radio.
Sẹ́wọ̀n pé tí ẹdìyẹ bá kọ́kọ́ jí.
Láàárọ̀ yóò gbẹnu òkè báyìí ni.
Bẹ́ẹ̀ ni, awakọ̀ Kíkọ yẹn dẹ̀ ni.
Bẹ́ẹ̀ ni.
Ó kọ́kọ́ ìṣẹ́rí yẹn.
Kúkúrú kúkú kọ́ yẹn o.
Kókó kúkúrú kúkọ.
Ok.
Sẹ́wọ̀n ó kọ́ ó ṣẹ̀ṣẹ̀ jí.
Warming up nìyẹn.
Wọ́n mí nà ní. Wọ́n mí nà ní.
Tó bá ti wá wọ́ọ̀mù tán kọ́ tó wá bọ́ sójú agbami kínní.
Kíkọ yẹn máa lọ pé happy birthday.
Ok, ọyẹ fi kíkọ sí happy birthday.
Happy birthday fún yà wá.
Ẹ yèyé oge.
Yèyé oge QH Radio tó glamorous.
Ọ̀ya.
Ọpọlọ tó fi ń gbẹ́tò yìí kalẹ̀ o.
Alájì, ẹ ò kó tí bá ti rí owó báyìí.
Mo rí i pé ẹ paasi kan yẹn. A sì ń bọ̀ lórí new model.
Bẹ́ẹ̀ni.
Old model ẹ̀ ń lò fún wa ẹ̀.
Bẹ́ẹ̀ni, old model nìyẹn.
Ọyẹ ẹ̀gbó. Ẹ mọ̀ gbó bí ajá great grandma o, ó ti fẹ́ níyàwó ní tiẹ̀ o.
Ó ti fẹ́ níyàwó.
Ó ti fẹ́ níyàwó.
Ẹ à ń ṣe gbogbo ètò lọ́wọ́.
Ṣé ẹ ráwọn ajá tí àwọn ìgbó ń dájí?
Àwọn
Àwọn ò ní tọwọ́ dájí, gbígbó gbígbó ń jẹ́ ní tiwọn.
Gbígbó gbígbó ń jẹ́.
Ọ̀yà, ẹ wá gbó bí àwọn ajá àdúgbò tó gbé búrẹ́dì tí ẹ wá ń lé.
Tọ́wá ń le.
Bó ṣe gbé búrẹ́dì tán báyìí, wọ́n kàn lé lọ ni.
Torí birthday ìyá wa.
Ọ̀yà. Yèyé oge náà.
Yèyé oge.
Ọ̀yà.
Torí mo ti mí ni pé n tó bá máa jẹ́ kí n gbó owó yẹn máa ga tó yìí, àmọ́ torí ìyá wa, happy birthday.
Alápá ẹ bá ẹ pé alápapọ̀ lélẹ̀.
Abẹ́ẹ̀ ni, ó dúró tó, ó dúró tán. Tẹ́tí tẹ́tí.
Àwọn èèyàn kan tẹ́tí lè èmi tẹ́ kí irú àárín ni mo mọ láìkì jù yá wà wá lóye.
Tẹ́tí tẹ́tí.
Mo ti ń tẹ old model.
Tẹ́tí tẹ́tí.
Nǹkan o.
Wú wú wú.
Ó ti tó.
Birthday fún birthday ìyá wa ni.
Ó ti tó. Ebe ẹ ṣe wá ń dùn yẹn, ìgbólẹ̀ àní padà sí ẹ fẹ́ gbé ọlọ́jọ́ òbí jẹ ni.
Irọ́ mi ìgbé wọn jẹ́.
Ẹ
Ẹ mú wá, Aláàjì, ẹ mú wá, ẹ mú wá. Irọ́, ẹ má tún jọ̀wọ́ kù.
Ẹni.
Ẹ mú wá, ojú kámẹ́rà la wà. Owó ń ro kámẹ́rà máa. Òun rèé. Happy birthday to you, mama. Ọjọ́ ẹ igba ọdún ọdún kan ni, igba ọdún báyìí ọdún kan ni. Torí tí yín mo ṣe gbó, torí mo ti sọ pé kí n tó lè gbó lójú screen báyìí. Alhaji.
Ọ̀yà.
Ẹ jẹ́ àmà bí tò lọ.
Ká mọ̀ bá a lọ.
Ẹ jẹ́ àmà bí tò lọ.
Á jẹ́ pé jáde iléeṣẹ́ Kíbla táyì.
Kíbla táyì náà.
Tá a bá dé iléeṣẹ́ Kíbla táyì, tá a bá ti wá dé, ká ṣojú òpó lè fáwọn èèyàn.
Kájọ́ gbé òkú lẹ̀ fáwọn èèyàn wa.
Ìròyìn ayọ̀ ti wọlé tó gbogbo ẹni tó ń gbèrò láti ṣèrìn àjò lọ sí Mecca àti Umrah. Ojúlówó iléeṣẹ́ amúnirìnrìn àjò Kiblatain International Travels and Tour ni ẹ máa bá lọ o. Àṣé lóòótọ́ ni wípé ẹni ó bá mọ̀nà ló yẹ ká tẹ̀lé. Iléeṣẹ́ amúnirìnrìn àjò Kiblatain ti ṣe gbáǹkọ́gbì ètò kalẹ̀ fún gbogbo ọlọ́dani, ẹbí tàbí lẹ́gbẹ́lẹ́gbẹ́, nígbà tí ẹ ó tún máa láǹfààní àti darapọ̀ mọ́ èyí yòówù nínú àgbékalẹ̀ ètò wa tí à ń pè ní executive, standard tàbí economy pẹ̀lú ètò owó sísan ìrọ̀rùn. Kiblatain tí wọ́n máyé rọrùn fún gbogbo alálàájì tàbí ẹni tí ó ṣèrìn àjò lọ sí umrah lọ́dọọdún níbi gbígba físà ìrọ̀rùn, ilé ìgbé five star tàbí lílọ bíbọ̀ ọkọ̀ bọ̀bìnà tí ò lẹ́jà ń bá kàn nínú. Asheik Abdulfatah Raji Athakofi ni ó máa tọ́ka darí ẹ̀mí wa lọ sọ́dọ̀ Ọlọ́run Ọba Allah. Tẹ̀ bá ti wá ṣetán láti rìnrìn àjò ọdún tí a wà yìí, ẹ máa bọ̀ tààràtà wá sí iléeṣẹ́ Kiblatain International Travels and Tour. Ẹ lè kàn sí ẹ̀ka ọ́fíìsì wa tó wà ní Abuja, Canada tàbí ìlú Èkó ní nọ́mbà 2 òpópónà Òṣòdì, ládojúkọ Terminal 2, Òṣòdì ní ìlú Èkó. Ẹ pè sí ẹ̀rọ ìbánisọ̀rọ̀ wa +234 803 915 4637 tàbí +1 780 802 1142. Kiblatain International Travels and Tour, ìrìn àjò rọrùn fún gbogbo alálàájì.
Ẹ jẹ́ kọ́kọ́ fáwọn èèyàn ní fóònù nọ́mbà iléeṣẹ́ Kíbla táyì nínú.
Bẹ́ẹ̀ni.
Ẹni mọ́mí wa Mrs Adébùkọ́lá láti Canada.
Bẹ́ẹ̀ni, ìyá wa.
Bí mo ṣe ń bá yín sọ̀rọ̀ yìí, ẹ ti jẹ́ wọ́n tàkìtì. Wọ́n Láti Canada, Mrs Adébùkọ́lá láti Canada.
Láti Canada.
Ǹjẹ́ ẹ mọ̀ pé wọ́n ẹ̀rín àrìn tàkìtì lẹ́jẹ̀ wọn ni.
Ẹ wo, ẹ̀rín náà lọ́mọ máa rín, ẹ̀rín àjọ̀dẹ ló máa jẹ́ fún wọn.
Ẹ̀yin tẹ́ fẹ́ lọ sí àjì 2025, fóònù nọ́mbà ọ̀gá àgbà tó ní iléeṣẹ́ Kibla táyì nílé ẹ, gbogbo ibikíbi tẹ́ ẹ bá wà tẹ́ ẹ dẹ̀ fẹ́ tẹ̀lé wọn lọ sí hajj, bá a ṣe ń sọ̀rọ̀ ẹ̀, wọ́n wà ní umura báyìí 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 báyìí.
Bẹ́ẹ̀ni.
Tẹ́ bá rí pé fẹ́ tẹ̀lé wọn lọ sí hajj, ẹ abẹ́fẹ́ rán yẹn lọ, ẹ pè wọ́n iléeṣẹ́ Kibla Time, ẹ pè aláṣẹ àtòlùdarí iléeṣẹ́ yẹn gangan, +1 780 680 2184, +1 780 680 2184.
184.
Lẹ́ẹ̀kan sí, +1 780 680 2184. Bí ó ṣe jẹ́ nìyẹn. Ẹ jẹ́ aṣojú òpó lẹ́ o.
Ẹ já sí o.
Mo mọ̀ pé àwọn èèyàn wọ́n pàdé yín, gbígbó àti kíkọ yín, àwọn èèyàn sọ̀rọ̀ nípa ẹ̀yin èèyàn nípa ọ̀rọ̀ tá a mú wá.
Bẹ́ẹ̀ni, ká má fọ̀rọ̀ sọ̀rọ̀.
Ìròyìn ẹlẹ́jẹ̀ táwọn èèyàn ń gbé káàkiri, a ti sọ fún yín lánàá pé ó ti set. Release Queen Naomi àtòríyọmí ó ti set. A dẹ̀ ti ka ìròyìn ayọ̀ yẹn fún yín lánàá. A ti ka ìròyìn ayọ̀ yẹn, a ti kà fún yín lánàá. Lórí àwọn tó wá jẹ́ pé wọ́n ń gbé ìròyìn ẹlẹ́jẹ̀ káàkiri Kí ni nǹkan tẹ́ ẹ lérò pé a lè sọ?
pé wọ́n ti release wọn. Wọn ò tí release wọn o.
Wọn ò tí release wọn.
Wọn ò tí release wọn bọ̀ àgbàdúrà pé kó tó di Monday sí Tuesday.
Ìròyìn ẹlẹ́jẹ̀ ni o. Hello ma.
Agbára Ọlọ́run.
Àmọ́ kí gbogbo ilé pátápátá o, a kú weekend.
Mọ́remí rè.
Mọ́remí Àjànsóró.
Àwa nìyẹn o.
Ọmọ yín ti gbó tó.
Ààrẹ la máa fi bọ́ sínú ọdún tuntun o.
DJ Babs yín ti gbó fọlọ́jọ́ bí o.
Ah, mo ń gbọ́, mo ti fẹ́ rẹ́ ní yó níbi tí mo wà. Ọ̀gá àtọmọ iṣẹ́, ẹ pẹ̀lẹ́.
Yes ma.
Ó ga.
Ẹ ṣe mọ̀.
A kú ọdún.
Ìyé Èkìtì wa, wọ́n nà nọ́lé Ìyé Èkìtì.
Bẹ́ẹ̀ni.
Èmi nìyẹn o. Ẹyẹ méjì ò kì í jà.
Kò ìjàsá ìjàsá.
Bẹ́ẹ̀ni.
Bẹ́ẹ̀ ni o, bẹ́ẹ̀ ni. Ẹ ṣe.
Yes ma.
Bẹ́ẹ̀ ṣe ń dá wa lára yá ní gbogbo ìgbà. Ẹ ṣé gan ni.
Yes ma.
Ṣé ẹ rí orí nǹkan tẹ́ sọ sí ọ̀rọ̀ Naomi àti Alhaji Hamzat? Nǹkan tèmi kàn rí sọ níbẹ̀ ni pé àwọn ọ̀tá táwọn fẹ́ kàn release wọn, àwọn ló ń dán gbogbo ìdánwò náà yẹn wò. Àwọn ni, bẹ́ẹ̀ ni. Ara wọn nìyẹn. Kò sí nǹkan tí mo rí sọ jẹ́ nìyẹn. Ẹ jọ ẹ, tá a bá ti ń ṣe ètò àwọn olórí àti kíní, ká máa gbé ètò ti kí Mohbad sáárín ẹ̀. Ẹ Jẹ́ ká gbàgbé ibi tá a ti ń bọ̀.
Bẹ́ẹ̀ni, a gbàgbé rárá.
Ìyá àti ẹ̀ gbàgbé.
Iṣẹ́ tí mo dẹ̀ ní ká ẹ jẹ́ fún bàbá Mohbad, bóyá ẹ ti jẹ́ fún mi mọ́, kó bá wa bẹ lọ́ọ̀yà Wahab kán release ẹ ṣe coroner inquest wọn ẹ kán ó kún ẹ. Àbí ìgbésẹ̀ wo náà ń gbé ṣé báyìí ṣe máa dúró sírin lórí ọ̀rọ̀ ìlélẹ̀ báyìí tó kú ọmọdé wà ní mọ́ṣúárì ẹ láti September nísìn, àgbọ̀ àgbọ̀ pa àgbọ̀ gbì. Akàn wá dúró sójú kan bí adágún odò. Ẹ jọ kí bàbá yẹn kó pariwo síta. Bàbá ti tutù jù gan, wàhálà ní. Kó pariwo àwọn coroner yẹn, kó pariwo wọn síta. Wọ́n kàn mọ́ dìlé gbogbo ọ̀rọ̀ yìí nìyà ó. Wọ́n mọ̀ dìlé ẹ̀ ní.
Ẹ wo bí ìyá Naomi ṣe ń pariwo jáde lójoojúmọ́.
Naomi àti orúkọ wọn. A dẹ̀ tún dúpẹ́ lọ́wọ́ Alájà Kaula náà fún ìgbésẹ̀ tán gbé àti ibi tán bá dé. A tún dúpẹ́ lọ́wọ́ wọn lẹ́ẹ̀. Ọ̀rọ̀ mi ò gbó kékeré tí mo tọ́ bá.
Ẹ ṣé gan mà, ọ̀rọ̀ tí ẹ ní ẹ ṣé gan mà, ó dàbọ̀ mọ́.
Ọ̀rọ̀ tẹ́ ẹ sọ, ọ̀rọ̀ kékeré ni, ó wá jẹ́ ọ̀rọ̀ tó ní ọ̀rọ̀ ńláńlá nínú.
Tó ní kìmí nínú.
Ó ní kìmí.
Bẹ́ẹ̀.
Ó ní kìmí, ẹ ṣe mọ̀.
Ẹ ṣé gan mà.
Tọ́lù tọ́lù.
Quick one, DJ Babs.
Bàbá.
Kí a má gbàgbé ọ̀rọ̀ tí ìyá Èkìtì sọ yẹn. A gbàgbé o, a dẹ̀ kú lórí ọ̀rọ̀ Mohbad.
Lára.
Ṣé ẹ mọ̀ pé ẹ ní parọ́ fún yín, ṣé ẹ rọ̀rọ̀ Mohbad yẹn, ibi tó dé dúró, DJ Babs?
Bàbá.
Sísìn fíìmù lọ̀rọ̀ yẹn.
Bẹ́ẹ̀ ni.
Ó dẹ̀ jẹ́ nǹkan tó jẹ́ pé Adéwálé Àyùbá kọrin kan jọ kan.
Báwo ló ṣe
Bàbá wọn tá tán délẹ̀ o. Ọ̀rọ̀ yẹn ti kúrò ní pé ntẹ̀yìn kan máa mẹ́nu bà á kúrò.
A kúrò lórí ẹ̀, a kúrò lórí ẹ̀.
Àkókò níta kan máa ṣe ni pé tí ọ̀rọ̀ míì tó important bá sáré já wá, a kàn máa a kàn máa a kàn máa sáré treat ẹ̀.
Tó bá já wá, ṣe mọ̀ pé lè very important. Bẹ́ẹ̀ ni.
Eléyìí tí wá, ó dẹ̀ máa kú by next week lágbára Ọlọ́run. A máa mẹ́nu kú lórí ọ̀rọ̀ ìtawá ti kú, á tó padà síbi tá a ti ń bọ̀.
Bẹ́ẹ̀ ni.
Ẹ fi sọ́kàn pé a lè kú lórí ẹ̀ o.
A kúrò lórí ẹ̀, bàbá. A kúrò lórí
Ṣùgbọ́n ẹ mọ̀, tá a bá ti rí tọ́rọ̀ bá ti lọ, a gbọ́dọ̀ dá sí i ká dẹ̀ make sure wípé àjọ yanjú ẹ̀ ní. Ẹ ṣé gan ni, ìyá Èkìtì, fún àkíyèsí tẹ́ pè wá sí yẹn.
Àkíyèsí ńlá ni.
Ẹ ṣé gan ni, ẹ pẹ́ fún wa. Hello ma.
I don't care what they say, bàbá wọn tá
Tán délẹ̀ ooo.
Ah! Àní tí n bá ti gbóhùn yèyé òkè, ẹ̀rù mọ́ bà mí.
Kí ló ń bà yín lẹ́rù?
Ìwọ́n èébú tẹ́ máa bú ẹ̀rù ẹ̀bẹ̀ yín tí wọ́n máa gbogbo aná máa bù.
Wọ́n ní ẹ̀gùn táṣọ lò.
Ṣé àwa àgùntàn sọ lò, DJ Babs? Ṣé mi àti yín gùntàn sọ lò? Ẹ jẹ́ àbìrà wa.
Ẹ pé mi gbìyànjú 4 years lọ, wọ́n ní mo gùn táṣọ lò.
Àmọ́ tá a ṣe fún yèyé ọ̀kìn torí Ọlọ́run.
Mi kàràjì. Bàbá.
Yes ma, yes ma.
Oníkun àgbè.
Ṣé ẹ gbọ́ ẹ ti tọ́lọ́ wọ́rọ̀? Ṣé ẹ gbọ́ ẹ ti tọ́lọ́ wọ́rọ̀? Ṣé ẹ ti ní kàwáì? Girama, ẹ dákun, ẹ jọ̀ọ́ mọ̀, tẹ́ ẹ bá ti worí ètò yìí, a mọ̀ mọ̀ yọ̀ǹda yín, ẹ mọ̀ kí wa.
Ẹ má kí wa mọ́, ẹ má kí wa mọ́.
Ẹ fẹ́ kẹ́ ẹ kí wa, ọkàn mi ò fẹ́ kẹ́ ẹ kí wa rárá.
Alájì máa kì í. Ojú yọbọ.
Ọkọ̀ àrí ṣé ẹ gbọ́ kàwáì?
Ń bọ́ lójú tún yọ lọ báyìí torí Ọlọ́run.
Ìwọ Ọlọ́run, ẹ wà àti àdùfẹ́ tẹ́ pé ojú wọn ń yọbọ gan-an, wọn ní pẹ̀ lójú yọbọ.
Wọ́n pè wọ́n lójú yọbọ.
Ó kí ẹ ṣé o, God bless you.
Yes ma.
Tí mo Èkìtì, ó ti pẹ́ tí mo ti gbóhùn wọn. Grandma, ẹ̀ pẹ́ láyé o, lágbára Olúwa.
Àmín o. Àmín, àmín.
Ẹ kó wa jẹ pé ẹ ṣé Aláàjì.
Àmín o.
Yes ma.
Ẹ̀yin lẹ́ẹ̀ máa wà wá láì máa bá. Ṣé ráwọn tó ń gbé ìròyìn ẹlẹ́jẹ̀, ẹ jẹ́ kó máa gbé. Bọ́n ṣe mọ̀ ọ́ ṣe nìyẹn. Ṣé mo báwọn kan wà lórí social media láti fi pawó ni? Nǹkan tó fi ń jẹun nìyẹn, ṣe mọ̀. Ṣé bá mọ amẹ́ríkù ló ti fi òkú ìmọ́lẹ̀ mo tán ti fi rán ọmọ lọ sí ilé ọkọ. In fact, tabaka wọ́n ju thousand lọ.
Wọ́n ti fi rán ọmọ lọ ilé ọkọ.
Ẹ má ẹ kọ́ máa ṣe tán, àwọn máa bá wọn tá a tán délẹ̀ lórí ọ̀rọ̀ ìmọ́lẹ̀. Ah. So, Ọlọ́run adé
Yes ma.
Ṣe lágbára sí wa. So ẹ jẹ́ kó ẹ wọ́n lágbára Olúwa, à ń gbàdúrà Àkànní jẹ́ kó sú wa ni.
Àmín o.
So a dẹ̀ ti sọ lot of ọ̀rọ̀ lórí ọ̀rọ̀ tó ń ṣẹlẹ̀ yìí. A dẹ̀ dúpẹ́ lọ́wọ́ gbogbo àwọn tí wọ́n fọwọ́ sí láti jẹ́ kí wọ́n tẹ̀ gba béèlì wọn. Ọ̀rọ̀ wọn bá ṣe dé ìparí, wọ́n á ṣe dé ìparí lágbára Olúwa.
Àmín, àmín.
Yẹn Alhaji, mo fẹ́ kẹ́ bá wa ṣe nǹkan kan lórí ọ̀rọ̀ ọ̀mọ́lẹ̀. Ẹ jọ̀ọ́, ẹ bá wa find out kí ló ń ṣẹlẹ̀ lórí Òdùmọ̀ṣù. Torí mo bèrè lọ́wọ́ ọmọ mi tó jẹ́ barrister níbí báyìí, ó ní actually pé lọ́ọ̀yà UK kò lè wá sí Nàìjíríà láti wá defend èèyàn, especially nípa wọn tó bá pààyàn, ipe àti tó bá yẹ pé wọ́n on ground, ipe because náà táwa ń lò ní UK ó yàtọ̀ sí ìtọ́ ń lò ní Nàìjíríà. So ẹ jọ̀ọ́, ẹ bá wa find out nǹkan tó ń really ṣẹlẹ̀, because gbogbo eléyìí tó ń drag yìí, ó ti fẹ́ máa sọ àwọn èèyàn àdẹ ẹ fẹ́ kó sọ àwọn èèyàn. Ọdún tuntun dẹ̀ ń bọ̀, ká lè mọ ibi tá a máa yà sí. So ẹ bá wa find out lọ́wọ́ báyìí mọ́lẹ̀ nǹkan tó ń really go on so that we can move forward. Ẹ ṣe, ẹ máa gbé tó bọ̀.
Àkíyèsí ńlá Àkíyèsí ńlá Ẹ ṣé gan.
God bless you.
Ẹ ṣe o.
Ẹ ṣé gan mọ́.
Tó a ṣì wà lórí ètò, gbogbo ẹ̀yin tẹ́ jẹ́ ara lé. Ọ̀rọ̀ tí ó wà nílẹ̀ yìí nípa ìròyìn ẹlẹ́jẹ̀ tí wọ́n ń gbé káàkiri, a sọ fún yín pé ẹlẹ́sẹ̀ kan tó ń dáràn, ó kàn mọ̀ọ́mọ̀ dá sí ọrùn Ẹlẹ́sẹ̀ méjì, nítorí pé ìjọba mi wà tí pé tó bá ti gbọ́ ilé ìsìn, ó lè ní ẹ̀wò àwọn pípù yóò sì rí ẹjọ́.
ẹlẹ́sẹ̀ méjì.
Ẹ̀yin ìjọba àròyìn o, ọ̀rọ̀ tẹ́ ẹ bá gbọ́ lẹ́nu wa ni kẹ́ ẹ rí kẹ́ ẹ gbọ́, ẹ má fi tó ń lọ social media kẹ́ ẹ ní lẹ́fì máa bínú o. Ẹlòmíì bẹ́ẹ̀ tẹ́ pé orí ẹ̀ ò pé, ọmọ ọmọ gbígbèkúgbè. Hello.
Àwa ni ọ́, Aláàjì.
Ẹ màmá, káàbọ̀ sórí ètò, ẹ káàbọ̀ sórí ètò sà.
Àwa ni ọ́ o.
Ambassador.
Àwa ni ọ́ o.
Ambassador.
Sẹ́ni tó bá jẹ́ pé sẹ́ni mo ti ẹ Jídé bá dé.
Bàbá.
Wọ́n sọ kíní kan fún yín, tẹ́ bá ṣe lọ́dún tó ń bọ̀ 2025, màá ní pé kálájì fún yín ní ẹlọ́gbélé fún ọjọ́ 2.
Kí ló dé tá bá ṣe kí ni?
Bíìlì Aláàjì, ẹ má fẹ́ kálájì máa bíìlì yín, ẹ má máa sáré owó.
Àwọn náà wọ́n bill mi.
Mo bill wọn náà ní.
Ambassador.
Ẹ̀yin náà fẹ́ di ẹni tó.
Ambassador.
Ẹ̀yin náà fẹ́ di ẹni tó ń lọ́gẹ̀dẹ̀ sí.
Tí wọ́n
Ẹ wake up, ẹ wake up.
À ń wé, à ń wé.
Ambassador.
Bẹ́ẹ̀ ni, à ń wé.
Ṣé ẹ wọ́n ẹ ti kọ́ DJ Babs ní kọ̀kúkọ̀, wọ́n cháàjì mi náà ni.
Ẹ wọ́n ò tètè cháàjì, wọ́n ò tètè cháàjì yìí.
À ń gbọ́ yín.
Bàbá.
À ń gbọ́ yín dáadáa.
Sẹ́rí Aláàjì, ṣé wọn kó mo sọ nǹkan kan ní orí ọ̀rọ̀ Aláàjì Oríyọmí? Sẹ́rí àná mo ti fẹ́ sọ ọ̀rọ̀ yìí, but mo dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run pé mo ráyè tún sọ lẹ́ni, mo lè sọ onílọ́lọ́run bá òní lọ́lọ́run ni pé kí n lè sọ jáde ni. Sẹ́rí pípamọ́ tí wọ́n pa, wọ́n fi wọ́n pa, sẹ́rí tí wọ́n bá wà nulẹ̀ bẹ́ẹ̀, wàhálà ṣẹlẹ̀, Aláàjì. Ẹ jẹ́ ká sòdodo fúnra wa. Sẹ́rí bí wọ́n ti ra wàhálà yẹn, ẹ jẹ́ ká máa dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run pé ó fi ká wàhálà kó lẹ̀ ni.
Ọ̀rọ̀ ni, ọ̀rọ̀ ni, ọ̀rọ̀ ni.
Because sẹ́rí bí wọ́n tó bá wà ń ta, wàhálà wà lórí Aláàjì náà fúnra rẹ̀, because Naomi ò ní ilé iṣẹ́, kò ní ọ́fíìsì. Wọ́n mọ ibi tí wọ́n lè wá Aláàjì sí. Àgídìgbò, wọ́n lè lọ bẹ̀ kọ́ máa lọ kó kíná bọ̀ bẹ̀. Gbẹ̀sẹ̀ bí kí ọ̀rọ̀ yìí ti ṣẹlẹ̀, ẹ jẹ́ ká dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run pé Ọlọ́run mú wọn, ó fi wọn pamọ́ kí ọ̀rọ̀ yìí fi die down ni. Èmi ò fẹ́ kó jẹ́ pé ṣẹ́ni pressure tí tó wà lẹ̀ yìí, ká má jẹ́ kí pressure yẹn kó high jù. Gọ́ọ̀mẹ̀ntì yẹn mọ ohun tó ṣe, wọ́n fi wọ́n kọ́ra tó pé kí tension lè wálẹ̀ ni, kí tension lè wálẹ̀ ni, kó má bàa di pé a máa fa wàhálà lọ́tún, kó má tún sọ yẹn di riot fún December, kó má ó lọ. Tí tension yẹn á fi wálẹ̀. Wọ́n mọ̀ pé Ọ̀yọ́ State, wọ́n lè fa wàhálà ń bẹ̀. Ẹ wo irú Àbújá nísìn, nothing. Wọn ẹ rí i pé gọ́ọ̀mẹ̀ntì, federal government kò tiẹ̀ sọ lórí ti Àbújá, wọn ò sì sọ lórí ti ìlú Ike, wọn ò sọ lórí ẹ̀. Ibi wọn ti máa ń sọ láàárọ̀ yìí àbí ní ọ̀sán yìí, bí mi ti máa ń sọ lọ́sẹ̀ ní South Africa yìí, gọ́ọ̀mẹ̀ntì, federal government ò sọ lórí ìlú méjèèjì yẹn.
Bẹ̀tọ́ mọ̀ pé Ọ̀yọ́ State ó lè mú wàhálà dání ni wọ́n ra fi ṣe báyẹn. Sẹ́rí, ẹ jẹ́ ká dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run pé ìgbà tó bá máa dára ní gbogbo ẹ̀ máa jẹ́.
Àmín.
Wọ́n á gba bail, èmi sure pé wọ́n á gba bail wọn. Bẹ́ẹ̀ tẹ́sẹ̀ rí irú ohun tó ṣẹlẹ̀ yìí, ó ṣẹlẹ̀ ní South Africa mi báyìí o, bóyá 3 years ago, àìmọye ọmọ ló kú tó yẹ pé gọ́ọ̀mẹ̀ntì ló padà sin òkú àwọn ọmọ yẹn. Gọ́ọ̀mẹ̀ntì fún gbogbo àwọn family yẹn lówó. Ṣe nígbà tí àwọn gọ́ọ̀mẹ̀ntì, nígbà tí àwọn family kan tó àkùrà ọjọ́ wọ́n láwọn fẹ́ ẹ àwọn máa sue. Ok, fine, wọ́n ti mẹ́ni ẹ tẹ́lẹ̀, wọ́n ti gbé lọ sí court. Ó ti wà ní court. Bẹ́ẹ̀ tí mo ti máa ń sọ̀rọ̀ yìí, àlọ́ court la gbọ́ àgbábọ̀ ẹ̀ mọ́. Ẹ má jẹ́ ntàn yín jẹ. So gọ́ọ̀mẹ̀ntì náà mọ ohun tó ṣe, gọ́ọ̀mẹ̀ntì mọ ohun tó ṣe. Gọ́ọ̀mẹ̀ntì ló ra cough, ló ṣe everything. Gbogbo oúnjẹ tó yẹ kí wọ́n jẹ ní burial, gọ́ọ̀mẹ̀ntì ló ṣe gbogbo ẹ̀ fún àwọn tí kíní ẹ̀ ṣẹlẹ̀ sí. So gbà tó ti kóra jọ, gọ́ọ̀mẹ̀ntì tó ń gbà, ẹnìkan ti dìde, lọ́ọ̀yà kan náà dìde nígbà nígbà tí gọ́ọ̀mẹ̀ntì ti ṣe nǹkan báyìí fún yóò ti ṣe nǹkan báyìí fún, kílẹ̀ tó fẹ́ ká tó ṣe fẹ́ nìyí ṣé ká lù pa ni? 2 years ago lọ́rọ̀ tí mò ń sọ yìí, ní bíbá yìí, wọ́n lọ party ẹni ẹ ní club. Àwọn under 18 ni wọ́n lọ bẹ̀ tó yẹ kí wọ́n kú. Gbogbo àwọn tó escape nu wọn, ọ̀rọ̀ orí yọ wọ́n ni. Instantly lọ́pọ̀lọpọ̀ lòkú yẹn, òkú wọ́n sùn lọ́nbẹ̀ ni. So sẹ́dọ̀ tó ṣẹlẹ̀ yìí, Ọlọ́run mú ọmọ Ọlọ́run kẹ́ ṣẹ́ni tí wọ́n ti ra tí wọ́n pamọ́ sínú ilé yẹn. Ẹ jẹ́ ká mẹ́ta máa dúpẹ́ lọ́lọ́run. Bẹ̀tẹ̀mí kẹ̀rọ ìyàwó ọba kó ṣe sùúrù. Ohun tí ò tó máa ṣẹ́kù. So kó má kú kíkú tó dé.
Tó dé.
Ó ti ṣẹlẹ̀, ó ti ṣẹlẹ̀.
Ó ti ṣẹlẹ̀ o.
Ọkàn ni kí wọ́n mú. Ó ti ṣẹlẹ̀, kó má kú kíkú tó dé. Kò tún tó àtúnṣe lọ. Wọ́n ní amúkọ̀ ẹ̀rọ ẹ̀wọ́ ó lókèlè ẹ̀wọ̀ ẹ̀wò sàlẹ̀. Àwọn tó jó lórí wa ń kọ́ ẹ̀rí pé àwọn náà kẹfì kí ní ẹ̀ camouflage ni, kó má bàa di pé wọ́n máa blame gọ́ọ̀mẹ̀ntì làwọn náà tètè fi blame àwọn tó ṣe kíní yẹn. Wọ́n mọ ohun tí wọ́n ṣe náà, gọ́ọ̀mẹ̀ntì mọ ohun tó ń ṣe o. Wọ́n mọ gbogbo sẹ́rí jẹ́ rò pé bá a ti ń sọ̀rọ̀ yẹn, rò pé wọ́n gbọ́ ni.
Wọ́n gbọ́ o, wọ́n gbọ́ o, wọ́n gbọ́ o.
Wọ́n gbọ́ gbogbo comment wa, gbogbo comment wa, gbogbo opinion wa tá à ń sọ, wọ́n ń gbọ́, àwọn náà ń gbọ́.
Wọ́n gbọ́ o.
So èmi kàn máa rọ àwọn Aláàjì Oríyọmí àti Naomi àti principal, wọ́n mọ́kàn, ọjọ́ máa tó pé. Nígbà tó bá jọ on the 3, 4 nísìnyí, iṣẹ́ ti bẹ̀rẹ̀ padà.
Agbára Ọlọ́run.
Iṣẹ́ ti bẹ̀rẹ̀ padà.
Àti ẹ gbàdúrà kó tó di Monday.
Kálukú àmọ́ àmọ́ bí tá a máa tọ̀ sí, àmọ́ bí tá a máa tẹ̀ sí.
Wọ́n tiẹ̀ lè má ṣe, wọ́n lè má ṣe New Year
Wọ́n lè má ṣe New Year mẹ́.
Ẹ ṣeun gan ni, ẹ ṣeun ambassador, ẹ ṣeun sir, ẹ ṣeun sir.
Tó bó ti jẹ́ nìyẹn tó.
Ẹ ṣé gan, ẹ ṣé gan àdúpẹ́, ẹ ṣé gan àdúpẹ́.
Hello. Ẹ rí i pé ọ̀rọ̀ l'ambassador sọ.
Ọ̀rọ̀ ni o, ọ̀rọ̀ ni o, ọ̀rọ̀ ni o. Ó dẹ̀ o point wọn ó wọlé, torí ó lè jẹ́ pé tó bá fi wọ́n lẹ̀ adé àtẹ̀ tí rí àti ráwọn kan tó ti bẹ̀rẹ̀ sí ní bu ẹnu àtẹ́lù wọn.
Hello sir.
Pé wọ́n fọmọ ṣe nǹkan ni, wọ́n fi wọ́n ṣe nǹkan ni. Yes sir.
Ẹ káàbọ̀ sórí ètò sir.
Ẹ wò, àwa nìyẹn o. Ẹ kú iṣẹ́, ẹ kú ìgbìyànjú, ẹ kú ètò.
Ẹ ṣeun sir.
DJ Babs, ẹ ṣé o, ẹ kú iṣẹ́ o.
Bàbá. Yányán tù.
Àní oníyányán làwọn ò fọ́n yányán mọ́. Ah, ẹ fẹ́ dájà lẹ̀ ni.
Ìgbà ọlọ́tún náà ò fọ́n yányán.
Wọ́n ní ká fọ́tò bá ní nǹkan míì pé wọ́n lọ́kọ̀ àwọn ò yọ̀ǹda yányán yẹn sẹ́.
Yányán. Tẹ́rí Aláàjì yìí, Aláàjì tí ń ṣòjòrò. Aláàjì tí ń ṣòjòrò.
Aláàjì jòjòrò.
Mọ́mọ́.
Nígbà tí wọ́n
Mọ̀mọ́, yányán làwọn ò fún, wọ́n làwọn ò fọ́n yányán mọ́, wọ́n lọ́kọ̀ àwọn ò fi lẹ̀.
Wọ́n fi ní fẹ́ dọ̀ tán fún mi ní
Tọ́mú yán tù.
Wọ́n làwọn ò fẹ́ mọ́, wọ́n náà ti gbà padà.
No. Tán fún mi ní yányán tù. Aláàjì ẹ̀yìn yìí náà lẹ́jẹ̀ lẹ́ni kọ́ wá. Kò wà ó.
Mọ̀lọ́rọ̀ tó bá rèé, ẹ̀yin odidi ọ̀tún bá àlú, wọ́n fi ń jẹ lèmọ́mù, ẹ̀ tún ń du sẹ́ríkì.
Wọ́n tún dùn sẹ́ríkì.
Ó wù mí.
Ẹ ṣeun sir.
Ó wù mí. All right, thank you very much. Ẹ ṣé gan. Ẹ gba yányán tó lọ́wọ́ mi, no problem, it's okay.
Wọ́n ò tiẹ̀ lè gbà.
All right, so DJ Babs, Ẹ kú ètò, mo kí gbogbo mi o.
Bàbá. Yes, sir.
Mo kí gbogbo family wa, ẹ kú weekend, a kú Saturday. One thing màá kàn sáré touch àwọn nǹkan kan briefly kí n tó wá sí the The program of the day. Àwọn tí wọ́n ní a kúrò ní bóyá a fẹ́ kúrò lẹ́yìn bàbá Mohbad àbí à ń sọ̀rọ̀ kan again lọ. Orí wọn ti burú, orí wọn ti burú, òpó lórí tí wọ́n lọ pè àwa.
No.
So àfọ̀fún gbé ojú pé wọn lọ. Wọ́n mọ̀ wípé team làwa bí báyìí. We work together, we think together, we do our everything together.
Ok, lọ́dọ̀ wọn.
So ìyẹn bíi tibẹ̀ yẹn. So wèrè dìdìrín ọ̀dẹ náà tó dẹ̀ sọ wípé bàbá Mohbad ń bá ọmọ ẹ̀ sùn, ìyẹn náà kọ̀ yọ̀pọ̀ nù ni. Just they always try to give us a distraction lórí ọ̀rọ̀ Mohbad, but I'm just gonna just touch one or two things lórí ìyẹn because I listened to the program after the program has been done.
Bẹ́ẹ̀ni.
But to talk about the issue of today, I pray that gbogbo ìgbìyànjú tí everybody ń ṣe lórí àwọn people yẹn kálá jẹ́ kó tètè come to play so that they can release them, they can go and take the necessary medical attention tí wọ́n need so that they can be okay.
Àmín. Attentions, bẹ́ẹ̀ni.
Having said that, the ayé gbẹ̀ngbẹ̀ sọ ọ̀rọ̀ kan, I think it was yesterday program, about trying to figure out a solution, way of things, way of avoiding things. I want to make one point very, very clear. I am very, very displeased. I am very, very and completely displeased with the way people, this is the way I see it, lọ́dọ̀ tèmi ni. With the way people are, I see 90% or 85% of people concentrating on these people as to àwọn tí wọ́n kú. Why is that? Why are all our focus on these people? Yes, we care for them. Yes, we love them. What about àwọn tí wọ́n kú? Everybody ló ṣe mistake níbí báyìí. Everybody ló wrong.
Bẹ́ẹ̀ni.
These people are very, very wrong. We cannot underestimate this thing. I'm not here shouting displeased because ọmọ mi wà ńbẹ̀ or because ẹ̀gbọ́n mi wà ńbẹ̀. I don't know anybody that, but these are lies, for crying out loud. I keep saying this thing is avoidable. I'm not saying don't. I listening to mi ò kí ń really gbọ́. There are some people, and that's why I used to say I don't have a permanent friend, I don't have a permanent enemy. Tí mi ò ṣe really like this man called I forgot his name, but he said something.
Oríyọmí Hamzat.
No, not Oriyomi. I really like that Mr. Oriyomi. I really, really like that Mr.
Àbí Tani?
Oriyomi. I'm talking about this man that says he's a pastor, he's a Afa, and he's a Oníṣẹ̀ṣe that they took the mo ti gbàgbé orúkọ tó máa ń pè máa yẹn. He's like a pastor, I think he's a, but he said I like he's a very, very, very popular man.
Change ọba Solomon.
Man yẹn sọ wípé he was talking about what happened, and he said even if you want to do something, the Bible àti Quran kọ́ wa wípé, now I don't know how far it is true. He said orí Queen Naomi pé wọ́n ti jíṣẹ́ fún woman yẹn tẹ́lẹ̀ pé orí ò gba nǹkan public èrò, pé she's a type of private type of person. That I don't know, but he quote something in the Bible wípé téèyàn bá fẹ́ ṣoore fún right hand, kí left hand má mọ̀.
Hand má mọ̀,
That I know very, very well.
Bẹ́ẹ̀ni.
Secondly, he said he made mention of something like wípé the woman should be released, the woman should go and give each and every family of àwọn tí wọ́n kú ní ₦50 million each.
Each, ah.
What he said, do I think it is good? Very, very good. Do I think that woman should do it if she has that financial capacity tí ò dẹ̀ ní lára tó lè ṣe, tí ò dẹ̀ ní kó sí yọ́yọ́? Fine. But if she cannot do it, that's what we have the government for.
50 million times 35.
Ah.
Ìyẹn tó di.
50 million, yes, that's gonna be like 1.5 Billion. Alhaji, I think it is worth it. Even kọ́ fún wọn ní hundred hundred million, I think it is worth it.
Ẹ tó wọn bá ti ní kíjọba dìde fún gbà yẹn.
That's what I'm saying. Ibi tí mo ti lọ gangan nìyẹn. Ìjọba ló jẹ́ kó take responsibility yẹn.
Àbí?
Ìjọba ni, kò ń ṣe woman.
Ṣebí ìjọba ló lọ tì mọ́lé ńsìn?
Woman yẹn ti ṣe mistake ti tiẹ̀.
Torí ìjọba gan ló débi síta.
She has a very very good intention. Woman yẹn ní àníyàn tó dáa. Àníyàn tó dáa ló fi ṣe kíní yẹn. But what they did, or the mistake has a, ó kàn yẹ pé mistake tó jẹ́ pé result yẹ ó tóbi ni. Now, I listening to the program yesterday. I could not contribute, but wallahi talai, wallahi talai, what came to my head was what that Alhaja tí ó lọ sí tó lọ bá wọn ní prison yẹn, that woman said Oriyomi, Mr. Oriyomi was able to pull 15,000 people on his own channel alone. Ibi tí wọ́n ti ṣe mistake, ibi tí wọ́n ti ṣe mistake. I am not saying this thing to call people out. I'm saying this thing for correction purposes. And again, mo ń attribute gbogbo nǹkan tí mo sọ mọ́ra mi, the way I look at it, the way I see it. Tẹ bá pè èèyàn 5,000 síbì kan, you should be thinking of 15,000. Why? Amọ̀nùlù ta wà.
Tá a wà bẹ́ẹ̀ ni.
Don't call five people somewhere and go and get chair
Ẹ má dé o.
Andy.
for. Don't call five people somewhere and go and get chair provision for seven people. Are you kidding me for real?
Bẹ́ẹ̀ ni.
Tó ní kọ́ wá gbowó, kọ́ wá gbóúnjẹ. Mo wá rò wípé màá wá rò pé tí bá pè èèyàn, ah, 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 come on now, come on.
Bẹ́ẹ̀ni.
That's a very very big flaw. Tí n bá pe èèyàn 5,000, I will be expecting èèyàn 20,000 or 15,000.
20,000.
But màá réèyàn kan tí mo máa sọ fún, a máa réèyàn tí wọ́n sọ fún tí ò sọ fún èèyàn kan tó máa sọ fún, a máa rí Kùdùsù tó sọ fún tó máa sọ fún Sodiq wípé Sodiq, wọ́n máa pín owó bíbà yìí o.
Èèyàn kan sọ fún èèyàn kan.
Máa bọ̀, èèyàn kan lè sọ fún èèyàn 10. And another thing tó máa mú wọn tún ṣe bẹ́ẹ̀, tó máa mú mi think bẹ́ẹ̀, is that when I'm doing something for the children, I don't expect the children. Kò ń ṣe gbogbo òbí ló gbà máa fi ọmọ ẹ lẹ̀. Ọ máa mú ọmọ wọn lọ to go and guide their children. Children cannot guide themselves. Children need guidance. So it's ṣẹ́rí gbogbo ẹ̀ ló ń ta èmi lára papọ̀. Mi ò like bí wọ́n ṣe tì wọ́n mọ́nulé. Equally, àwọn ọmọ tó kú yẹn náà, ó ń ta mí lára seriously. We don't know èèyàn tó wà nínú àwọn ọmọ yẹn. We don't know if there is a governor between lára àwọn ọmọ tó kú. We don't know if there is a president. Why am I like this? In such a way so that we can, it's a solution strategy, tactics. Let us have ìjọba now. Woman yẹn sì yìí, wọ́n tún ní sẹ́rí ìlú wa yẹn. I'm sorry to say, I use more than my time. I'm very very, mo bẹ̀ gbogbo lé, mo bẹ̀ gbogbo lé. I'm not the type of person that use more than my time, because mo máa ń wo time gan, but this is just something that is very very emotional to me. Mo dẹ̀ bẹ̀ gbogbo lé that I use more because wọ́n tún ní ká máa bẹ ìjọba tó ń fìyà jẹ wá. Now wọ́n mú it is ṣe ìgbà míì, bad thing happen for good. Nǹkan tí ambassador sọ is true. Ta ló mọ wàhálà tó ti máa ṣẹlẹ̀ possibly tó bá jẹ́ pé Alhaji Oríyọmí wà níta? But that's not the reason tí wọ́n fi tì wọ́n mọ́lé, because alájà yẹn sọ wípé wọ́n rán àwọn sí Oríyọmí kó mọ kó ṣọ́ ẹnu ẹ̀, kó má sọ̀rọ̀ síjọba wọn. So a lè sọ̀rọ̀ tẹ bá ń fìyà jẹ wá, àbí a lè sọ̀rọ̀ tí ẹ bá ń fi ebi pa wá. Alájà yẹn kò tí alájà yẹn ṣe rí èèyàn tó bá mọ kinní kan, alájà yẹn, mo understand ọ̀rọ̀ alájà yẹn náà, mo understand ọ̀rọ̀ tí wọ́n náà, because àwọn ní aim, nǹkan tí wọ́n ní nǹkan tí wọ́n ṣe. But ìgbà tí wọ́n kò táwọn àyà nínú àwọn tálà sọ wípé ká má sọ̀rọ̀ sí, kò ń ṣerú àwọn ìjọba olórí burúkú báyìí o. That's why tí tálà fi sọ wípé tẹ bá everybody tó bá wà ní, mi ò ń sọ̀rọ̀ sí nǹkan tí mi ò bá mọ̀. Allah sọ pé ẹ lọ wá mi, ẹ lọ wá mi kẹ́ tó sìn mí, because tẹ́ kẹ́ mọ̀ mí kẹ́ tó sìn, because tẹ́ ẹ bá mọ̀ mí, báwo lẹ fẹ́ sìn mí? Tálà bá ń sọ ipò lórí olórí yàtọ̀ sí olórí o. Allah sọ fáwọn ẹlòmíì kan ṣíjú sí olórí o. Kò ń ṣe olórí làwọn eléyìí, kò ń ṣerú àwọn olórí yìí o. Àwọn olórí eléyìí, wọ́n kàn ń fìyà jẹ wá ni o. Ẹ wá ti Oríyọmí mọ́lé, wọ́n wá ní kó jíṣẹ́ fún mànì yẹn wípé kò ní sọwọ́ ẹ̀ mọ́. Òun náà wá sọ pé òun ò ní sọwọ́ ẹ̀ mọ́. Ó tọ́ ni wọn ò ní sọwọ́ ẹ̀ mọ́ náà.
Ta ni ìyá bá lára mu?
Bẹ́ẹ̀ni, kò sí.
Allah máa fi tí wọ́n bá ṣe tán kọ́ continue, Allah jẹ́wọ́ rẹ̀ fún wọn. Ẹ̀ múra yín, ẹ̀ jẹ, ẹ̀ fìyàwó yín jẹ, ẹ̀ fọmọ yín jẹ. Ìyà ń jẹ àwọn èèyàn, ebi ń pa, ebi tó ń pa àwọn èèyàn náà ló fa nǹkan tó ṣẹlẹ̀ yìí.
Ẹ ṣeun gan ni, Ọ̀túnba.
Látara ìjọba tí ó wà òkè náà ló fa nǹkan tó ṣẹlẹ̀ yìí. Again, let me just wrap it up. Again, I pray, I pray, I pray to Almighty Allah. Ohun gbogbo bí táwọn people yẹn tó ṣe máa tètè kúrò ńbẹ̀ yẹn, kálá bá wa ṣe kọ́ jáde káwọn náà gbogbo. Again, as I always say, àwọn family tó dẹ̀ ṣe kí ni, Allah ló mọ bó ṣe máa ń ṣe nǹkan ẹ̀. Kò téèyàn bá ń bẹ̀, kò sí nǹkan tí ò lè ṣe. Kó kọ́ ṣàánú wa. Ìlú Nàìjíríà yẹn, so you can imagine we that we are not in the country, ká máa feel it báyìí, ká máa feel báyìí. What kí làwọn tó wá wà nínú ìlú yẹn, kí they are going through a lot. They are going through a lot. Kálá bá dẹ gbogbo ẹ̀ sí ọ̀run. Again, I'm very sorry to take more than my time.
Ẹ ṣé gan, sir.
Ẹ ṣé gan, Alhaji, ẹ kú ètò.
Yes, sir.
Ẹ kú ìgbìyànjú. DJ.
Olóyè onílàákàyè o.
Tó Ọ̀túnba náà wọ́n sọ̀rọ̀ tí ilẹ̀kùn.
Wọ́n sọ̀rọ̀, wọ́n sọ̀rọ̀, wọ́n rọ̀rọ̀ sọ Ọ̀rọ̀ tó ọ̀rọ̀ tó mọ́gbọ́n wá ní.
A Kí Mr. Ṣẹ́gun, Mr. Ṣẹ́gun Jacob, Mr. Jacob Akànjí láti Mọ́tà.
Ẹ ṣé gan, ẹ káàbọ̀ bàbá.
A kí wọn pé wọ́n káàbọ̀ sí orí ètò yìí. Ẹ rí i pé wọ́n ní ọ̀rọ̀ ẹnìkan lèèyàn máa sọ pé bóyá irọ́ ni. Ọ̀rọ̀ tó bá tẹ̀ ti jẹ́ pé the same thing náà ló ń kálukú ń sọ, ẹ ti mọ̀ pé irúfẹ́ ọ̀rọ̀ bẹ́ẹ̀ yẹn, ọ̀rọ̀ wà ń bẹ̀.
Ọ̀rọ̀ wà ń bẹ̀ ni, ọ̀rọ̀ wà ń bẹ̀ ni.
Ìjọba ń bẹ lọ́tọ̀, ojúṣe ìjọba, tíjọba ò bá ṣe, aráàlú àfẹ́ máa bájọba ṣe ojúṣe.
Ṣe ojúṣe o.
Ẹ wo orúṣẹ̀lẹ̀ tó ṣẹlẹ̀ yìí, asọ́njò ní pé tó bá jẹ́ pé ìjọba ló ṣe ètò pọ́n fẹ́ pín nǹkan tíru stampede bá ṣẹlẹ̀, Ẹ dákun, síjọba ò múra ẹ̀ ni?
tí Stampede wà.
Ìjọba ò ní múra ẹ̀, ó ti lọ nìyẹn.
Yóò ti lọ.
Ó ti lọ nìyẹn.
Àwọn pé kẹwàá fún stampede, oúnjẹ lọ ní ẹ wá gbà.
So ó ti lọ nìyẹn.
Àmọ́ a kò dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run pé ibi tó já sí náà, ọpẹ́ ló yẹ ká máa dún nínú gbogbo nǹkan. Ṣẹ́rí ọ̀rọ̀ ambassador, mo rí really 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 rí ọgbọ́n nú ẹ̀, mo rọgbọ́n kan nú ẹ̀ gan. Títí Ọ̀túnba náà, ọgbọ́n wà ń bẹ̀, torí wípé tá a bá wò dáadáa, gbogbo ohun tó ṣẹlẹ̀ yìí kì í ṣọ̀rọ̀, kì í ṣe Queen Naomi ló fà á. Àwọn kọ́, ojú àánú ni, ojú àánú lọ ṣe. Wọ́n ṣáà lè máa wo gbogbo àwọn èèyàn kí gbogbo àwọn adúrú èèyàn yẹn kébi máa pa wọ́n. Ìyẹn gan ti jẹ́ ká mọ̀ wípé ebi wà nínú ìlú lóòótọ́. A máa wá ro àwọn ìjọba pé kó gbé yẹ̀wò individual tó decide pé òun fẹ́ ṣe ní nǹkan yí mọ́ lọ́wọ́ yìí, kó wá rò gẹ́gẹ́ bí ẹ ṣe sọ lẹ́ẹ̀kan. Ṣé tó bá jẹ́ wípé àwọn náà lọ organize ẹ̀ tí nǹkan bá ṣẹlẹ̀, ṣé wọ́n kí ni nǹkan tó fẹ́ sọ?
Àbí?
Ta ló fẹ́ arrest? Ta ló fẹ́ yọ ń ṣẹ́? A máa bẹ̀ wọ́n tó dìtọ̀ lọ́hùn, torí iye ìyà tó wà ń bẹ̀ tó ní kò jẹ, kò mú, kò wò ṣèkan. Ah, Queen Naomi, ẹ yẹ wo, ẹ fi sùúrù ṣe o, ẹ fi sùúrù ṣe o. Ẹ lè wá tì torí wípé nǹkan báyìí ń ṣẹlẹ̀, kó wá di wípé ìjọba tún máa jáde tán, nǹkan míì lẹ́ tún máa lọ máa fowó ná. Torí pé ṣẹ́rí, èmi sì ń retí wọn kọ́ ṣe eléyìí, kọ́ tuntun ṣe ní next year. Tó bá dẹ̀ tún ṣe ní next year, a mọ̀ wípé ó máa wà well packaged.
Wọ́n á dẹ̀ ti kọ́ ẹ̀kọ́ ń bẹ̀.
Wọ́n á ti kọ́ ẹ̀kọ́ ń bẹ̀.
Hello ma. At least ó ṣe ẹ̀kọ́ tó wà ń bẹ̀.
Ẹ̀kọ́ ni o. Hello, ẹ káàbọ̀.
Hello.
Hello, ẹ káàbọ̀.
Hello, hello ma.
Ẹ káàsán, everybody, all family members. Ẹ káàsán.
Ẹ káàbọ̀ mà, mummy wa lọ́ọ̀lì màmá, ẹ káàbọ̀ sórí ètò mà.
Lọ́ọ̀lì màmá, ẹ káàbọ̀ máa o.
Àwa nìyẹn.
Ẹ ṣe mà.
Okay, mo ń listen sí gbogbo nǹkan tí everybody ń sọ and it's very good. Everybody ń sọ the right thing. But nǹkan tí mo kàn fẹ́ sọ briefly is the whole problem ó wá láti ìjọba. I keep saying this. Ebi ń pa aráàlú.
And individuals and try láti assist. We may be wrong in our doing bá a ṣe ń ṣe, but the bottom line ni pé if the government, they have done their part, tó bá jẹ́ pé wọ́n ń ṣe nǹkan tó dáa, kò ní dé stage. Way forward ló yẹ ká máa ronú sìn pé for the future, bá a ṣe máa máa take care. So I am praying too, like everybody, they can release wọn, and this will be a lesson to them and to us too. Àwa náà tá à ń ṣe in our own little way, ká lè mọ way forward. So mo kàn ní kí n kàn pè kí n kí everybody.
Ẹ ṣe gan-an.
Not And I agree with everybody. Then the last thing, Mama kan sọ one particular thing, mo dẹ̀ ń tẹnu mọ́, I will still say it. Baba Mohbad, we need to talk to him. Lawyer yẹn from London, kò sí bí lawyer from London or abroad lè wá dájọ́ criminal case. And again, kì í ṣe criminal lawyer, mo kàn ní kàn, he is not a criminal lawyer. Baba Mohbad lè máa mọ̀ nǹkan tó bá sọ fún un ló máa tẹ̀lé.
Bẹ́ẹ̀ni.
So ẹ jọ̀ọ́ sà, ẹ bá wa go into it deeply.
Ẹ ṣe mọ̀.
Kò sí wàhálà.
Then Ìyá Mohbad, shame on her. Anywhere tó bá gbọ́ ń sìn, kó máa gbọ́ everything I say. Shame on Ìyá Mohbad. She is the worst example of a mother. Ìyá Naomi àríbọ̀n ṣe jáde tó ń kígbe ṣe gbogbo ẹ̀. Tó bá jẹ́ pé ìyá Mohbad jáde báyìí, we would have got justice now. We would have got justice. So I repeat, Ìyá Mohbad, shame on you. Ẹ ṣé gan, thank you.
Ẹ ṣe mà, lọ́lí màmá, ẹ ṣe gan ni mà.
Ẹ ṣé gan Ma, ẹ ṣé, àdúpẹ́ mà.
Tó ẹ jẹ́ á máa lọlé, ká máa lọlé for now.
Ẹ àwa ń lọ, ó dìgbà ó ṣe.
Ìní ẹ̀kọ́ rẹ̀.
Ká má fi kó yàrá wa, ká má fa àrùn ẹ mọ̀ pé.
Etí n bá ti bí yín, ẹ má sọ torí kọ́ máa jẹ́ pé ń béèrè tí mo fẹ́.
Ẹ pé ńgbà táwa Ọ̀dọ̀, ẹ má béèrè ntẹ̀ fẹ́.
Torí tí mo fẹ́ ó lè le ju tẹ́yìn ń sọ lọ.
Ẹ jọ̀ọ́, ẹ má béèrè ntẹ̀ Bẹ́ẹ̀ ni, ẹ má.
Àbí ń béèrè tí mo fẹ́.
Ẹ má béèrè ntẹ̀ fẹ́.
Ọkàn mi béèrè nǹkan kan.
Ẹ tẹ́ bá tó bá ti tì.
Ẹ já fi last call nígbà yẹn, ká rọra fi tì lẹ́gbẹ̀ẹ́, ká fi léyìí tì lẹ́gbẹ̀ẹ́. Ẹ kúrọ̀ lẹ́sà.
Hello, sir.
Ẹ mà káàbọ̀ sórí ètò sá.
Ẹkújọ́ mẹ́ta o.
Ẹ ṣeun sá, dádì.
Gbogbo ilé kọ́, ẹkújọ́ mẹ́ta, ẹgbẹ́ àrí mi ìbéèrè ẹni.
Ẹ má bínú sá.
Ẹ má bínú.
Ilé sàbí ẹ ti ẹ̀ béèrè wa rárá.
Ẹ má bínú sá, dádì, láti Iléṣà.
Iléṣà, ẹ má bínú.
Ẹ má bínú, dádì.
Gbogbo ilé ńkọ́?
Adúpẹ́, adúpẹ́ sá.
Àtọ̀ àkó àlàjá ọdún, àkó ọdún, ẹ̀mí wa ó ṣe púpọ̀ ẹ o.
Yes, sir.
Ọdún ayọ̀ la ó máa ṣe lórúkọ Jésù.
Àmín o.
Ẹ pẹ̀lẹ́ sà.
Yes sir.
Ẹ náà, mo fẹ́ dá sí ọ̀rọ̀ yẹn kékeré ni. Ọ̀rọ̀ tí Oríyọmí yẹn. Mo kọ́kọ́ kí gbogbo àwọn tí ìṣẹ̀lẹ̀ yẹn ṣẹlẹ̀ sí pátápátá látòkè désàlẹ̀. Ọlọ́run olùtùnú á tù wọ́n nínú.
Àmín.
Lágbára Ọlọ́run, wọn ò ní rú ẹ̀ mọ́.
Àmín o, àmín.
Ṣé rí nǹkan téèyàn ti ń ṣe tẹ́lẹ̀tẹ́lẹ̀ tó ń succeed, tírú ẹ̀ bá wá ṣẹlẹ̀ sí èèyàn, ìyẹn gbọ́n mọ́. Ọlọ́run ọba ni kó ràn wá lọ́wọ́. Ṣe rí nǹkan tí mo ojú tèmi fi wò ó, ó tún yàtọ̀ sí bẹ́yìn báwọn èèyàn ṣe ń fojú wò ó. Mò ń wò pé ṣé kìí ṣe òṣèlú ṣá? Torí nǹkan tó ṣẹlẹ̀ yìí, ó ṣẹlẹ̀ l'Ábùjá, ó ṣẹlẹ̀ nílùú ibòmíì, wọn ò sọ nǹkan kan lórí ibẹ̀ yẹn rárá rárá rárá. Ẹ̀jẹ̀ náà làwọn yẹn dẹ̀ gbé sọ́kàn wọn, ìjọba ò sọ̀rọ̀ lórí ẹ̀. Ó wá jẹ́ ti Ọ̀yọ́ State nìkan wọ́n wá sọ̀rọ̀ lórí ẹ̀, wọ́n wá mú kankan kan bí eléyìí. Oríyọmí ti ràn yàn lọ́wọ́, kì í sóni kì í sànà, tí ò dẹ̀ sí kankan tó ṣẹlẹ̀. Bẹ́ẹ̀ náà ni olórí wa Queen Naomi, wọ́n ti ṣe kì í sóni kì í sànà, tí kan ẹ̀ wá ṣẹlẹ̀, táwa mú kankan kan tó lè kíjọba wá fókọ̀sì, kí wọ́n wá fókọ̀sì látàbújá débi. Ọlọ́run kó ṣàánú fún wa.
Àmín o.
Torí mo fojú ojú tèmi fi wò ó wípé bóyá kì í ṣòṣèlú, bóyá òṣèlú ni. Torí ní Ọ̀yọ́ State, tá a bá wò ó lẹ́nu ọjọ́ mẹ́ta yìí,
Kí ni orúkọ olórin Táyé Kọ́rẹ́sì?
Bẹ́ẹ̀ni.
Nǹkan tó sọ ò tó nǹkan kan kékeré ni wọ́n dáàbò bí ìgbà tí kẹ́mi ẹ̀ kúrò nílé ayé ni. Bí kẹ́mi ẹ̀ kúrò nílé ayé yìí, kó fàyè lẹ̀ pé ah, kí lè léyìí bẹ̀tẹ̀. Ọlọ́run kó ọmọ yẹn yọ, torí ẹni tó bá ti lógo ó máa ní náà ni. Nǹkan tó sọ ò tó nǹkan kan. Mo fẹ́ rọ gómìnà ìpínlẹ̀ Ọ̀yọ́ kó súnra kì, kó wo nǹkan kan lórí ọ̀rọ̀ yìí, torí Oríyọmí Hamzat ó gbéra nígbà tó kù díẹ̀ káàtó, ó káàkiri gan, tó dìde, tó focus, tó dẹ̀ gbàkóso. Bẹ́ẹ̀ dẹ̀ ni Táyé Kọ́rẹ́sì náà, àwọn yẹn gbogbo wọn bẹ́yẹn. Tí wọ́n bá wo nǹkan tó ṣẹlẹ̀, ẹ wo ìdí gómìnà yẹn, bóyá àwọn oríṣiríṣi ló lè ṣẹlẹ̀ bẹ̀tẹ̀ kán fojú wò ó, ṣé kìí ṣòṣèlú sá, kán dìde fún àwọn ìrànlọ́wọ́ àwọn arábì. Ó ṣe pàtàkì, torí ẹni bá ràn yàn lọ́wọ́, ẹni bá fún yàn ní nǹkan tó finúfíndọ̀, tó ṣe lánàá, tó ṣe níjẹta, tí ò bú lọ́wọ́ rí, tí nǹkan ìbá wá ṣẹlẹ̀, ó yẹ kán fojú wò ó, kán lè tètè dìde, torí Queen Naomi yẹn ó jẹ́ nìkan tó tí mo fẹ́ràn. Téèyàn bá dìde, tó bá mú owó ọwọ́ ẹ̀, tó ràn yàn lọ́wọ́, tó gbéra báyìí, tó gbéra báyìí, ẹ jẹ́ ká kí o, torí ọ̀pọ̀lọpọ̀ ní kinní yẹn dání tí wọn ò dìde, tí wọn ò ṣe rárá rárá, tó ní lọ́wọ́ gan tí wọn ò tiẹ̀ sọ pé ibi báyìí nìkan wò fún àwọn èèyàn. Ọlọ́run á ràn wá lọ́wọ́ o, Ọlọ́run á bá wa ṣe o, Ọlọ́run á fi wọ́n sílẹ̀ láyọ̀ àtàlàáfíà. Kò ní sí nǹkan tó máa ṣe wọ́n lórúkọ Jésù Kristi. Láti ọjọ́ tí mo ti gbọ́rọ̀ yẹn, system mi dàrú ni. Mo fẹ́ kíjọba àpapọ̀ kan fojú wo ó, kan fi wọ́n sílẹ̀, torí ìdí ni pé ẹni bá so ẹni lóore, ẹni bá ṣe ẹni lóore, ó kọjá ẹni tí ò ṣe rárá tó wà lápò ẹ̀ tó ń gbin, tí ò mọ nǹkan tó máa fi ṣe. Kan fojú wo ẹ̀yẹn lọ bẹ́ẹ̀. Ṣẹ̀dẹ̀ wá rí kejì, ọ̀rọ̀ tí Mohbad tí a máa ń sọ, tá a máa ń sọ, tá a máa ń sọ, ẹ jẹ́ ká mú bàbá Mohbad kan sọ, kí bàbá Mohbad sọ bí táwọn èèyàn ń lọ. Torí ìdí ni pé ibi tọ́rọ̀ ẹ̀ ń dé dúró, ọ̀rọ̀ nígbà míì ẹ sọ̀rọ̀ kan nígbà míì pé ẹ gbọ́ pé ẹ bàbá mu ẹ pé wọ́n gbọ́ pé wọ́n mú ẹnìkan síbí kan, ó yẹ kí bàbá Mohbad tó bá ní pé ibi tó yẹ kó kọ̀rọ̀ yìí kó ṣe, kán jáde síta, kán pariwo síta fúnra wọn, kán pariwo gan kó ṣe. Kì í ṣe pé lọ́ọ̀yà tán gbà kí òrìṣẹ́ ṣe, kí lọ́ọ̀yà àbọ̀ abroad máa ṣiṣẹ́ iṣẹ́ tó ń sọ. Kò rí bí áńdù case, kò rí bí áńdù case, kó mú case, kó gbé bí ẹni pé kinní ni amú sàn, wọ́n gbé sẹ́gbẹ̀ẹ́, wọ́n lo kinní ṣe because of money. Tó bá jẹ́ pé a fẹ́ ṣe kálukú rí mẹ́ pé a fẹ́ ṣe kinní yìí kó jáde síta, káwọn èèyàn jáde sí díẹ̀ kó rí mẹ́ pé kinní yìí o, àní a fẹ́ rí òkodoro ọ̀rọ̀ sẹ́. Torí bó mo ṣe ń wo báyẹn, ó dà pé ọ̀rọ̀ yẹn ti fẹ́ máa dàbí pé ní kankan kò fẹ́ kò mú bó ṣe yẹ kó mú, kò jáde, kò ó ti fẹ́ máa rẹ̀wẹ̀sì. Tó bá dẹ̀ ti ń rẹ̀wẹ̀sì, àwọn tó ń ṣiṣẹ́ tó ń support gan, ìrẹ̀wẹ̀sì gan máa dé bá ọ̀kan wọn. Àyígbà tó bá sún wọn, wọn á jáwọ́ ń bẹ́ẹ̀. Bóyá ibi tán jọ ń lọ nìyẹn. Owó dẹ̀ rèé, ìwọ nìkan ló ń ṣàkáǹtì owó. Àwọn tó yẹ kó irú owó gan, ó yẹ káwọn irú Bukky Jesse yẹn kó wà ní díẹ̀, àwọn á lè máa finance ibi tó yẹ kán ṣe gbogbo nǹkan tó bá yẹ kán ṣe lẹ́sẹ̀sì. Ẹ̀yin nìkan àti lọ́ọ̀yà ló jọ ń ṣe. Tó bá jẹ́ pé ká jáwọ́ lórí ẹ̀, ká jáwọ́ lórí ẹ̀, ká mọ̀ bí tá ń lọ. Ọlọ́run á ràn wá lọ́wọ́ o. Ẹ gbọ́rọ̀ mi.
Àmín, ẹ ṣé gan.
Ọdún tá a fẹ́ bọ́ sí, ọdún ayọ̀ ni ó jẹ́ fún gbogbo wa lápapọ̀.
Àmín, àmín, sà.
Àrùn Ọlọ́run àrà àánú gbà. Àánú Ọlọ́run Elédùmarè kò ní fi wá sílẹ̀ o.
Àmín.
Gbogbo nǹkan tá a bá fọwọ́ sí, gbogbo nǹkan tá a bá gbà lérò, Ọlọ́run á fàṣẹ sí. Bẹ́ẹ̀ ló máa rí lórúkọ Jésù Kristi.
Àmín o, daddy.
Àmín.
Ẹ ṣé sà.
Ẹ ṣé gan sà.
Tó ká dágbére, ká máa gbá pàbẹ yẹn lọ sílé. Ká máa gbà bẹ lọ sílé.
N tiẹ̀ ti kọrin lẹ́ẹ̀kan, mo tún fẹ́ tó rìn kọrin.
Ẹ má- Bá ní kíkàn lókùn tẹ́ kàn báyìí tẹ́ eléyìí kọ́ àìrọ́.
Mi ì kọrin mọ́, mi ì kọrin mọ́.
Ẹ wo irin kan bẹ́ńtà ti pé wọ́n ṣe wọ́n ṣe.
Ah, ó ti yé mi. Ẹ Alájì, ẹja máa lọlé, ẹja máa lọlé, ti yé mi tó bá ti jẹ́ tó ní irin dé.
Irin tó strong tó irin tó.
Ẹja máa lọlé, ẹja máa lọlé. Adúpẹ́ lọ́wọ́ gbogbo àwọn tí wọ́n gbọ́ wa, gbogbo àwọn tí wọ́n dá sí ètò, adúpẹ́ lọ́wọ́ yín. Ẹ ṣé, adúpẹ́ o, àmọ́ lóore. Lágbára Elédùmarè, ìbànújẹ́ ò ní kángun sílé ẹnì kọ̀ọ̀kan wa. Lágbára Elédùmarè, ọdún ayọ̀, ọdún ìdùnnú la máa ṣe, ìfọkànbalẹ̀ la máa fi wọnú 2025 lágbára Elédùmarè. Balógun Abájídé lórúkọ tèmi tí gbogbo yín mọ̀ sí DJ Babjé. Ó dìgbà kan ná, ó dàbọ̀.
Tó ẹ̀yin olólùfẹ́ wa, a jẹ́ pé a dúpẹ́ lọ́wọ́ yín tí yín tòótọ́ Quadri Hamzat. A tún pàdé ní abala kejì. Ó kàn jẹ́ pé bá a ṣe pàdé ńgbà yẹn tó máa yàtọ̀. Ẹ ṣáà mọ̀ pé à ń padà bọ̀ ṣá. Ẹ ṣé gan ni tí ń gbọ́ wa.
Ẹ̀hẹ́, Renix Connect, ilé-iṣẹ́ tó ń báni wá olólùfẹ́ jákèjádò àgbáyé, ìrọ̀rùn dé.
Èèyàn bá wà láyé tí ò ní ẹni tí yóò máa sọ̀rọ̀ ìròyìn ọkàn rẹ̀ fún gẹ́gẹ́ bí ẹni bí ọkàn rẹ̀, kò bójúmu tó. Ìdí nìyí tí iléeṣẹ́ Renix Connect, iléeṣẹ́ tó ń báni wá olólùfẹ́ jákèjádò àgbáyé, fi mú ìròyìn ayọ̀ wá látàkàtà iléeṣẹ́ wọn fún gbogbo ọkùnrin tó ń wá aya àti obìnrin tó ń wá ọkọ, tó fi mọ́ gbogbo ìwọ tó ń wá ẹni tẹ́ kẹjọ máa fi ìfẹ́ hàn síra yín. Iléeṣẹ́ Renix Connect ní kẹ́ fọkàn balẹ̀. Àwọn ọ̀nà tẹ́ máa tọ̀ rèé. Ìpele mẹ́rin la pín sí. Èyí tó bá wù yín lẹ lè subscribe sí. Ìpele àkọ́kọ́ la pè ní premium tàbí platinum member. Ìpele yìí ló kó àwọn àǹfààní ọlọ́kan òjọ̀kan sínú jù. Lára àwọn àǹfààní tí ẹni tó bá wà ní ìpele yìí máa jẹ ni pé a kò ní agbára láti fi orúkọ wọn, ọ̀rọ̀ wọn tàbí ìgbésẹ̀ wọn sí ojú táyé lórí social media, àyàfi tí wọ́n bá fẹ́ ká ṣe bẹ́ẹ̀. Bákan náà ni wọ́n ní àǹfààní láti yan ọkọ tàbí aya tàbí ọ̀rẹ́ àyò tó bá wù wọ́n nínú ìpele platinum tí wọ́n wà àti nínú àwọn ìpele mẹ́ta tó kù, tí wọ́n sì tún ní àṣẹ láti yẹ profile picture wọn wò. Bí ayẹyẹ kan bá wà ń lọ lọ́wọ́ nínú àwọn ìpele tá a ní, ẹni tó wà ní ìpele platinum ní àǹfààní láti lọ síbi ayẹyẹ náà tí wọ́n bá invite ẹ̀. Bákan náà ni pípèsè iṣẹ́ fún ẹni tó wà ní ìpele yìí tó nílò iṣẹ́. Paríparí gbogbo ẹ̀, bí ẹni tó wà ní ìpele yìí bá nílò ìwé ìgbélú, wọn á bá ṣètò ìwé ìgbélú sí orílẹ̀-èdè tó bá fẹ́ jákèjádò àgbáyé. Àdéhùn ìpele yìí ò ju ọdún 2 lọ o. Tó bá ti rí ẹni tọkàn rẹ̀ fẹ́, á ó yọ orúkọ rẹ̀ kúrò. Ìpele ẹlẹ́ẹ̀kejì la pè ní ìpele gold. Ẹni tó bá wà ní ìpele yìí, gbogbo àǹfààní tí ẹni tó wà ní ìpele àkọ́kọ́ platinum bá jẹ lòun náà máa jẹ, ṣùgbọ́n tí wọ́n máa máa tọ ìpele alákọ̀ọ́kọ́ lẹ́yìn ni o. Bákan náà la ó ṣe ìwádìí ìpìlẹ̀ tá a mọ̀ sí background wọn fínífíní. Ọdún kan ní ìpín àdéhùn tó wà fún ìpele yìí. Ìpele ẹlẹ́ẹ̀kẹta ní ìpele silver. Gbogbo ènìyàn ló lè forúkọ sílẹ̀ fún ìpele yìí. Àǹfààní ò dẹ̀ sí fún wọn láti yẹ profile picture àti láti yan ọkọ tàbí aya, tó fi mọ́ yíyan olólùfẹ́ láti inú ìpele platinum àti gold, àyàfi nínú ìpele silver nìkan. Wọn ò lágbára láti sọ fún wa pé kí a má fi orúkọ wọn léde lórí social media, torí pé àǹfààní privacy tí wọ́n ní ó kéré jọjọ. Ìpele ẹlẹ́ẹ̀kẹrin la pè ní companion seeker. Ọjọ́ orí ni yóò sọ irú àwọn ènìyàn tá ò fi sí ìpele yìí. Ẹni tọ́jọ́ orí rẹ̀ ti tó 50 sókè ló ní àǹfààní láti forúkọ sílẹ̀. Ohun táwọn nílò ní ẹni tí wọ́n jọ máa sọ̀rọ̀ títí láé. Gbogbo àǹfààní tó wà fún àwọn tó ń bẹ ní ìpele premium náà ló wà fún ti ìpele companion seeker. Àárín àwọn tí wọ́n jọ jẹ́gbẹ́ lọ́jọ́ orí nìkan ni wọ́n ti lè yan ọ̀rẹ́. Ṣe ti wá rí i pé ó pé yín jùlọ láti yan aya, ọkọ tàbí olólùfẹ́ nínú àwọn ìpele tí iléeṣẹ́ Renix Connect gbé kalẹ̀ yìí? Ṣé ilẹ̀ aláwọ̀ dúdú ni wọ́n ti wá àbí ọ̀dọ̀ àwọn òyìnbó aláwọ̀ funfun? Ìrọ̀rùn ló bá dé nílé iṣẹ́ wa. Èrò kẹ̀tíkẹ̀tí nílé iṣẹ́ Renix Connect tó wà ní nọ́mbà 440 Louisiana Street, Houston, Texas 77002, tàbí ọ́fíìsì wa tó wà ní Odiolówó Complex, Odiolówó Street, adjacent Namako Water, along Olisa Road, Ìjẹ̀bú Òde, Ogun State. Ẹ pè nọ́mbà yìí: +13467161815, tàbí kẹ́ WhatsApp wa láti lè dá yín lóhùn ní kíákíá sórí 07051515443. Ẹ dẹ̀ lè kàn sí wẹ́bsáìtì wa www.renixconnect@gmail.com láti yan aya tàbí ọkọ, tó fi mọ́ yíyan olólùfẹ́ tí bá ní dọjọ́ alẹ́. Ìrọ̀rùn ló bá dé nílé iṣẹ́ Renix Connect. Ẹ gbà bẹ́ẹ̀.